Ẹ rọra mà.
Mami, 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 oh no, mami, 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 rọra, ìpẹ̀lẹ́, mami, mami, ìpẹ̀lẹ́, ah, mami, mami, ṣé kí n máa bomi wá, mami, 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 no!
Mọ́mì, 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 ẹ rọra. Mọ́mì, mọ́mì, ẹ rọra mà, ẹ rọra mà. Mọ́mì, ẹ rọra mà. Mọ́mì, mọ́mì, ẹ rọra mà, mọ́mì, ẹ rọra mà. Mọ́mì, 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 ah, mọ́mì, ah, mọ́mì.
Mami!
Èrè ọjà. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ìran àgbẹ̀ ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Òkòtó láyé, ayé ń jó ròyìn ròyìn. Kò sẹ́ni tó mọ̀ ta fèdùà. Ọba mi mọ́ bá mi ta tèmi kó dé síre. Kí má ṣe jìyà láyé, kí má jìyà láyé. Kí má ṣe jìyà ẹ ni mo ṣe yá má jìyà láfà o. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Ta lẹni tó gbọ́n ju kádàrá lọ? Àyànmọ́ ẹ̀dá ògbóògùn rárá, mẹ́bórí lẹ́lẹ́jọ́. Àyànmọ́ ẹ̀dá ògbóògùn rárá, mẹ́bórí lẹ́lẹ́jọ́. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ìran àgbẹ̀ ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Ìṣàn omi ayé ń gbé ní kiri. Kólúwa gbé wa dé búté ire. Ẹ̀dá ò mọ bí orí ń gbẹ̀sẹ̀ rẹ̀. Ọba òkè ló mọ gbẹ̀yìn ọ̀rọ̀. Olúwa jẹ́ àníyọrí sí ire. Ya Rabbi jẹ́ àníyọrí sí ire. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé táwa yìí. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Jẹ́ rere jẹ́. Èrè la obìnrin ń jẹ́ bọ̀ lábọ̀ ọjà. Jẹ́ rere jẹ́ o. Jẹ́ rere jẹ́ Elédùwà ọba tó dá ayé.
Bóyá ó dẹ̀ gbàgbé ọjọ́ orí ẹ̀ ni. 31 ló fi ìgbésí ayé ẹ̀ takáìtì. Bóyá ló mọ̀ wípé àwọn tó jẹ́ bí ọjọ́ orí ẹ̀, wọ́n ti ní ọmọ wọn nílé ọkọ. À ń bẹ́ẹ̀ sọ, o ò gbọ́, òun wà rùn kì. Kí ló ń jó ọ lẹ́nu tó fi jólẹ̀? Dá mi lóhùn.
My dear, ẹ má bínú. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n bá sọ́sọ́ pẹ̀lú pẹ̀lú pẹ̀lú. Ó dẹ̀ dá mi lójú pé Ọlọ́run jẹ́ ọgbọ́n sí mi lẹ́nu. Ìtùnú, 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 èmi lọmọ ń pè. Ó dà pé nǹkan kan ò yé ẹ. Jẹ́ kí n ṣàlàyé kó lè yé ẹ. Mo fẹ́ sọ ìtàn ìgbésí ayé mi kékeré kan fún ẹ. Ṣé o ti rí èmi tí mo wò yìí? Mo ń fi ọkùnrin ṣakọ. Kì í ṣe pé mò ń fi ọkùnrin ṣakọ lásán, mo ń fi ọkùnrin ṣakọ gidi. Tó ti bá rìn lọ báyìí, tí bá rìn lọ báyìí, ọkùnrin máa ń mọ̀ mí ni. Bí mo ṣe wá ń fi ọkùnrin ṣakọ tó, tí mi bá bá mi, màá ní díẹ̀ lọ torí màá rí àléébù kan tí mo máa fi bú wọn. Ìmí tún lè wá bá mi báyìí, kí inú kúrú, eyín ò funfun. Àgà ọkùnrin mi máa bá mi sọ̀rọ̀ kí n máa fi ọwọ́ bo ẹnu. My dear, ṣe fẹ́ gbọ́. Àwa márùn-ún ni ìyá mi bí o. Èmi ni àbí kejì. I mean second born. Kí n tó dijú, kí n tó lajú, àwọn àbúrò mi kẹta pẹ̀lú ẹ̀gbọ́n mi, wọ́n má rì mọ́ mi lára. Àmọ́ nítorí pé mo ní small stature, mi ò jẹ́ kí n mọ̀ pé ọjọ́ ń lọ lórí mi. Ìgbà tó máa fi tó stage kan báyìí, kò sí single young guy kan tó kọ ẹnu sí mi mọ́. Gbogbo àwọn tí mo rí bíi married man, àwọn divorcee, àwọn widower. Ẹ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, jọ tó bá máa advice mi nínú àwọn mẹ́ta tí mo dárúkọ yìí, èwo ló máa ní kí n fẹ́? Mo rò pé tí n bá fẹ́ married man, tó bá yá, tó bá pẹ́, á lọ bá ìyàwó ẹ̀ àbí kó fi mí sílẹ̀ àbí kí wàhálà pọ̀ jù. Tí bá dẹ̀ ní kí n fẹ́ divorcee pẹ̀lú ẹni tó ti lọ tí ò níyàwó lọ, tó bá bímọ fúnra wọn, tó bá dọjọ́ kan, tí ìyàwó ẹ̀ bá decide pé òun fẹ́ wá bẹ ọkọ òun fẹ́ padà ńkọ́, á gba nǹkan padà.
Mo wá jókòó, mo rò fún ara mi wípé kó máa pè mí kí n fẹ́ widower, ìyàwó ẹ̀ ti kú. Ṣé òkú kan wà tó ń bára ayé rojọ́ ni? Tí má lè fẹ́, mi ò ní ní problem ní ọkọ mi. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí látìgbà tí mo ti fẹ́ ọkọ mi, ó ń tọ́jú mi. Ó ń ṣe bí ọkọ ṣe ń ṣe lórí aya. Ó fi owó, ìfẹ́, ọlá, ipò, gbogbo ìpátá ló fi bá mi lò. Ìtùnú, mo fẹ́ kó ro gbogbo ọ̀rọ̀ tá à ń bá ẹ sọ yìí. Èmi àtọkọ mi, we wish you well. Hey, torí ilé obìnrin kì í pẹ́ ṣú. Wá nǹkan ṣe sí nǹkan tó ń sọ yìí.
Ìdùnnú, tó bá kọjú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta. Tó bá kù ọ nìkan, kò tẹ́rù ara ẹ pa. Mi ò ní lajú mi sílẹ̀ kí tá lùbọ̀ kó. Mo fún ẹ ní etí ẹ mélòó? Ọdún kan kó mọ ètò máa ṣe. Kò sí ètò tẹ̀fẹ́ ṣe, kò mọ́ ọkọ wá ní fún mi ni. O gbọ́.
Ìtùnú, òun ló ti gbọ́ yẹn. Jọ̀ọ́, ọdún mélòó gan-an ni mo gbà lọ́wọ́ ẹ̀? Mi ò gbọ́jọ́ orí tó pọ̀ lọ́wọ́ ẹ̀ náà. And you know, I have three kids. Wọ́n wà ní boarding house. Wọ́n fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Tí èmi àti ẹ̀ bá lọ, ta ló máa pè láǹtì? Ó kéré sí o, òun dàgbà sí i. Wò ó, gbé yẹ̀wò. Kó mọ̀ pé èmi àtọkọ mi á fẹ́ fún mi.
Àti Láìdé, ẹ káàbọ̀.
Níbo ni wọ́n wà látẹ̀ nǹkan tó
Ẹ má bínú, mo pọn mi ní. Mo pọn. Àti Láìdé.
Báwo ni bòyí?
Báwo ni Johnny? Ó ní ìsìn gan. I really, really miss
gọ́ọ̀mẹ̀ntì.
Àbúrò yín yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni, àbúrò mi ni. Àbẹ̀bí lórúkọ ẹ̀.
Àǹtí mi, mo ṣàbẹ̀bí o. Ojú ká lé, ẹ ti mọ̀ pé ojú kan tó gbogbo aráàlú mọ́ mi sí nìyẹn.
Sister gan ti sọ fún mi pé ẹ̀ ń mú bọ̀.
Èmi ni.
Mo ti ṣàlàyé fẹ́gbọ́n ẹ̀.
Ojú ẹ̀ ká lé lóòótọ́.
Ẹ ṣé.
Èrè ọjà torí ọjà láyé. Ọjà láyé.
Láíláí, mi ò lè fẹ́.
Kí ló dé tó lè fẹ́? Ó dẹ̀ ń tẹnumọ́ ò lè fẹ́, ò lè fẹ́. Ṣó yàgbẹ́ sára ni? Bóyá ó súnké.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó, ọ̀tọ̀ níbi tí ìfẹ́ mi wà.
Ẹ́, má sọ fún mi pé ọ̀dọ̀ ẹni tó ti kú nífẹ̀ẹ́ ṣì wà.
Àánú ẹ̀ dẹ̀ ṣe mí gan.
Ó ga o. Ẹ wo.
Láti ọjọ́ tí mo ti ń rìn, mi tí ì rí ẹnì kankan tí mo love bí mo ṣe love Olú. Mi ò dẹ̀ rò pé mo lè love any other person bí mo ṣe love ẹ.
Ẹ jọ̀ọ́, àǹtí ìfẹ́. Bọ̀dọ̀ Olú náà wàá dà báyìí. Ilé obìnrin ò kí ń pẹ́ ṣù. Wo ọ̀rẹ́ mi, tó bá kọjú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta, ṣó tó bá wá ku ìwọ nìkan kò tẹ́rù ara ẹ̀ pa.
Ó fọ́ ni gan-an ni. Ẹ ṣé.
Ká wá máa lọ.
Tó bá wù yín.
Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé táwa yìí.
Tán bá gun ẹṣin nínú èmi Babátúndé ọmọ Fáníbẹ̀, kò ní kọsẹ̀ láíláí.
Mi tiẹ̀ lè believe pé èmi Ìtùnú Olúwa Adégẹ̀lú pé mo lè padà rí ìfẹ́. Ó funny gan. But then Túndé, I love you.
You love me. Ìtùnú, ìwọ náà lè padà sọ pé you love me. Ó mọyì wàhálà tó fi mí ṣe. Love tó lóò ní sí mi yẹn, it is as small as this. But the one I, Babátúndé ọmọ Fáníbẹ̀, tèmi ní sí ìwọ, bó ṣe tóbi tó nìyí. It's so big.
If you love me, show it, prove it.
Ìwọ náà mọ̀ pé mi ń ṣe kí n má prove it. And I'll keep proving it.
Ìyẹn náà wà.
But come to think of it, ṣé o gbàgbé ibi tí a náà lọ lọ́la, ṣá?
No, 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 ìgbàgbé.
Are you sure?
Yeah.
So by 9 a.m. láàárọ̀ ọ̀la, màá park síbi, màá ti wá ń tà.
Ah, 9, 9, 9.
Ṣé 9 yẹn wà convenient?
Well, I have to go and refill my name. So rí pé ẹyọkan ti yọ ń bẹ̀ ni mo láti lọ ṣe. So jẹ́ ká make it be 10.
10 is okay. 10 Are you sure?
Yeah, 10 is okay. Yeah, sure.
Àwọn kẹ́yìn obìnrin kẹ́ tó máa tọ́ gbogbo dídán dídán sí.
Don't worry. 10, 10, 10.
Are you sure?
Yeah.
All right, dear. Thank you very, very much.
Mwah.
Love you.
Oh, love is great.
Kó má jèrè ìkòkòrò. Mo gbọ́n tán, mo mọ̀ tán, kò sí láyé. Ta lẹni tó gbọ́n ju kádàrá lọ? Àyànmọ́ ẹ̀dá ògbóògùn rárá.
Ẹ ṣé gan, àǹtí. Ẹ wo, Túndé ti ròyìn fún mi gan.
Ẹ̀hẹ́n, pé kí ni o?
Àdáadáa ló dẹ̀ sọ o. In fact, bó ṣe ròyìn yín gẹ́lẹ́ ni mo ṣe bá. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ẹ́.
Àǹtí àánú, mo ti fẹ́ máa lọ mọ̀.
Ẹ̀ẹ́, ok, tó bá délé, bá mi sọ fẹ́ gbọ́n yẹn pé màá rí ní Saturday. Ok? Jẹ́ n fẹ́ lówó mọ́tò. Gbà fowó mọ́tò.
Ẹ ṣé mà, ẹ ṣé. Bọ̀dá Túndé.
All right, Bọ́sẹ̀, bá mi máa kí mọ́mì tó bá délé, ó dàbọ̀ ẹ́. All right, dear.
Rárá Túndé.
Kí la tún rí gbọ́ ẹ́?
Kí là ní rí gbọ́? Ogun bí mo ṣe wà bẹ́ẹ̀ tí mo rí ìdẹ́wọlé pẹ̀lú obìnrin, ẹ̀rù bà mí pé àìbàdà Túndé kan rè ni ẹ tún fọwọ́ kó obìnrin lọ́rùn torí mi rí rẹ̀ rí mi rí yín pẹ̀lú obìnrin lẹ́yìn àti àánú. A máa lọ, àmọ́ ẹ kú oríire. Àǹtí, ẹ̀yin lẹ kú oríire jù nítorí mi rí wọn pẹ̀lú obìnrin rẹ̀ kẹ́ máa tọ́jú wọn o. Ó dàbọ̀, àǹtí àánú.
Wo, má bínú ìyàwó mi.
Yes, sir.
Sórí ọmọbìnrin tó jáde yẹn, mi rí ẹ̀dá irú ẹ̀ rí. Ah, kóbókóbó ẹ̀ pọ̀. Nǹkan tó bá pè sí báyìí ló máa dá sí.
Àǹtí mi, ṣe rí ọmọ yẹn, chóchóchóchó ẹ̀ ó ti pọ̀ jù. Àmọ́ ṣá, nǹkan tí mo kàn ṣe like ẹ̀ ni pé bó ṣe máa ń ṣe chóchóchó ẹ̀ tó yẹn, she is always on point. Nǹkan tó bá sọ fún yín báyìí, òkodoro ni. Nǹkan tí mo ṣe like ẹ̀ nìyẹn.
Ẹ̀ẹ́n, lóòótọ́ ni, but still náà a gbọ́dọ̀ encourage ẹ̀. Obìnrin ni, ah, lélẹ̀ ìdálérù.
Èèyàn máa bá sọ̀rọ̀ náà ni, èèyàn máa bá sọ̀rọ̀ ni.
Èmi.
Ẹ̀yin náà lẹ́yìn máa bá sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ náà sí. Ẹ̀yin náà máa bá sọ̀rọ̀ náà.
Ẹ wo ìyàwó mi, bá bínú jàre, kí ni kí fi ṣe é lálejò?
Ah, àlejò kẹ̀. Èmi mà kí n ṣàlejò. Lẹ́yìn kẹjúwe kitchen fún mi, kí n lọ ro àmàlà, kí n dẹ̀ ṣe ẹ̀fọ́ ẹlẹ́mìí méje ká jẹun.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Pé ìbílẹ̀ ni ẹ́.
Proper one.
Ah, okay then. Dìde ń sìn, kó lọ ibi straight down, kó wá yà sí right ẹ, ibẹ̀ ni kitchen wà.
All right, ó gbọ́dọ̀ dùn ó, ẹ́ ó gbọ́dọ̀ dùn ó.
Túndé, ah, ọmọ dáadáa lọmọ yìí o.
Àǹtí mi, ṣe bí mo sọ fún yín náà, mo sọ fún yín.
Ah, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó mójú lọ sọ́jà lóòótọ́.
Mo ní pé ọmọ ẹ̀, she is on point. Ó tún wá níwà pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kó tún wá dá iná yẹn tán. Tó bá dáná yẹn tán, ẹ gbà.
Ah, no wonder tó fẹ́ di Mario, ibi ni máa kú sí. Nice one, nice one. Congratulations.
Mẹ́bórí lẹ́lẹ́jọ́, àyànmọ́ ẹ̀dá ògbókùn rárá, mẹ́bórí lẹ́lẹ́jọ́. Èrè ọjà, èrè ọjà.
Ó ti wá sọ̀rọ̀ di celebrity wọn àná.
O lè imagine sílẹ̀. Ìdí tí o kì í yọjú síta, á wá bá wa ń bà.
Wọ́n ló fa ilé kì í jókòó lé mi.
Hello? Yeah, ọmọ nǹkan jẹ́ ká sọ̀rọ̀ next week ṣùgbọ́n. Alright, cheers. Ó ṣe. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣọjọ́ mẹ́ta.
Wà lára. Wà lára.
Ọ̀rẹ́ mi.
Báwo ni?
Ṣé wàá pa?
Mo wà ká.
You're looking nice.
Are you serious?
Yeah.
Thanks.
Ah, wá wá wá, kí n tó máa rẹ́rìn mọ́ bẹ́ẹ̀ jà. Yes now, ṣé àmọ́ máa gba visa àǹtí nìkan sórí ẹ̀?
Rárá o, kò rí bẹ́ẹ̀ náà.
Ìjọba ò ló ṣe rí o. Torí adílẹ̀ láàárọ̀ àbá ẹ̀, adílẹ̀ lọ́sàn àbí wọ́n jíṣẹ́ fún ẹni.
Ẹ má bínú. Ẹ wo, ọ̀dọ̀ Túndé mo ti lọ látọjọ́ yìí. In fact gan kò fẹ́ kí n wálé, ṣé ló dà pé kí n máa gbé bẹ̀.
Àgbẹ̀lẹ́bọ̀.
Ẹ̀yin lẹ mọ̀, ẹjọ́ lẹ fẹ́ rò.
Òrò kí la fẹ́ tà.
Sincerely, ọ̀rẹ́ mi, I'm happy for you. Inú mi dùn fún ẹ gan-an ni.
Ẹ̀ẹ́, ìtùnú. So ìwọ lè di ẹni tó ń jẹ ìfẹ́, tó mu ìfẹ́, tó tún wá fi ìfẹ́ ṣaṣọ bora. Anyway, I'm happy for you.
Ẹ ṣé gan ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa dùn wá nínú.
Àmín, àmín ooo, àmín.
Mo ìta sọ dùn, ó yá kí ló gbọ́ fún wa. Torí ọkàn lè lọ bẹ́ẹ̀ yẹn kó wá dé kó wá gbé sórí ilẹ̀ fún wa.
Àyè ẹ̀ kàn pé mo máa ń deliver anytime.
Wọlé wọlé kó jáde.
Wọlé kó jáde, mo trust ẹ.
In fact, ìgbà tí Túndé sọ fún mi pé ẹ̀ ń bọ̀ báyìí, mo ní dandan dandan a gbọ́dọ̀ jọ wá gbé yín airport.
Èyà, èmi náà miss ẹ.
Àǹtí àánú, ẹ wò, gbogbo ìtẹ́ ń sọ yẹn pátápátá, òun kọ́ ló wà important sí mi. Ẹrù tẹ́ ra bọ̀ tó wà nínú mọ́tò yẹn, òun ló ṣe pàtàkì sí mi jù.
Ẹ gbá mo bá ra.
Ah, ah, àǹtí mi.
Ọmọ tí pé kí lára bọ̀, kí lára bọ̀. Kódà.
Àánú ti dé. Ó ti ọbẹ̀ káàbọ̀. Ṣé kò jẹ́ kó? Kí lè Bá mú bọ̀. Àti àánú, mo ti bí sí i ojú yín wá ń dán.
Èyà, èmi náà miss ẹ.
Wo Ojúkalẹ̀, gbogbo wa pátápátá la miss wọn. Ṣé o ti gbọ́? Gbogbo wa la miss wọn.
Àǹtí àánú, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fi búrẹ́dì kan yín lọ́bẹ̀ lọ. Mo ò miss yín rárá, èmi gan-an ni mo miss yín, miss wọn kẹ̀.
Bíi ti báwo?
Nítorí ọ̀rọ̀ tẹ́tí lọ gẹ́lẹ́ báyìí láti tó ti kó délé, ibi báyìí ni wọ́n ń gbé. Báwo lọ ṣe wá fẹ́ miss yín pẹ́ láti tùnú?
Ojúkalẹ̀.
Bọ̀dá Túndé.
Ojúkalẹ̀.
Bọ̀dá Túndé. Kí lè wá bá mi rà bàbá yẹn àti àánú?
Mo bá ẹ ra ìwé mẹ́ta bọ̀.
Ìwé?
Ìwé kìíní.
Ìwé bíi ti báwo?
Ẹnu lẹbọ. Ìwé kejì, mẹ́numọ́. Ìwé kẹta, ohun tí ojú bá rí kọ́ lẹ́nu sọ, ọ̀chọ̀chọ̀chọ̀ ẹ̀ ti pọ̀ jù.
Wo bá mi kẹ́rù mi wọlé.
Ojú kálé àbójú tọ́lé àbójú ọ̀gbìn.
Ọ̀gẹ̀ mi ibè fún ni àbí olówó afẹ́rin.
Ìwọ Falaba, ẹnu ẹ ní ó pa ọ́. Ó yẹ kí èèyàn máa sẹ́ńsọ́sìsì gbogbo àwọn ọ̀rọ̀ tó bá fẹ́ sọ kó tó di kó máa.
Ẹ jọ ọjà lékejì ṣe wá dọdọ níbẹ̀ yẹn, ó ṣe kàn yín, ẹ fi gba yín ṣọgbà yín bí tó fi yín sí nǹkan wọn ní kẹ́ máa ṣọ́. Ẹ jẹ́ kọjú mọ́ṣẹ́ yín.
Mo ti kọjú wọn tèmi.
Ẹ lọ kẹ́rù bọ̀lẹ̀, bíbẹ̀ kọ́ ọ̀gá yín máa lé yín lẹ́nu iṣẹ́, owó oṣù ẹ̀tún nígbà.
Wọ́n lè lá wa.
Wọ́n lé yín, wọ́n ti lé yín.
Kò sẹ́ni tí ó lé wa.
Wọ́n ti lé yín tán.
Ilẹ̀ yìí láàgbé.
Wo kọjá síbi kó wá kẹ́rù bọ́lẹ̀ ní mọ́tò jàre.
Ẹ wà wọn tó bá ti fàkísà jó lẹ́nu ní kékeré báyìí. Bóyá ọmọ jẹjẹ tó ọ̀gá fẹ́.
Àǹtí Àánú, ẹ kú palẹ̀mọ́. Ṣé everything ti ready? Èmi ni wedding gown, bàtà, jewelries, everything they need.
Well, kò sí rẹpẹtẹ náà, mo ti get in touch pẹ̀lú àwọn caterers, you understand? So gbogbo ilé tó kù ti wà, ó ti wà sorted out. Agbára Ọlọ́run, sórí àbúrò, èmi gangan ò lè wait. Ṣé ìwọ́n á gbà pé kí ẹnìkan ṣe wedding? Ó ti máa lárinrin jù. You need to see my wedding gown tó bá dé.
Are you serious? Ṣé Cavalli ni àbí Fendi?
A ní designer tó gbà yìí.
Lórí gbogbo. Correct. Oh my goodness.
Ìwọ ni kì í ṣáà máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣe gan-an ni, ó kó àdúró tì mí. If not for you, ah, thank you, my darling.
Ah, àǹtí Àánú, àmà kí n dúpẹ́ ara ẹni. You too, you've been so good to me. Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀. Tí mi bá render help fún yàn, ta ni mo wá tún fẹ́ ṣe fún?
That's good. Ìtùnúolúwa. Ó láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Because tá bá ní ká wò ó sìn, á ti tó bí ọjọ́ 3 kan tèmi àti ẹ ti mọ́ra through ọkọ ẹni o. Mo really fẹ́ mọ ta ni Ìtùnú Adégbèlú náà. Who are you?
Àǹtí Àánú, ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn o. Àmọ́ èèyàn tó bá béèrè ọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Èmi nìkan làwọn òbí mi bí. Bẹ̀rẹ̀ ṣe ń wò mí, ọmọ àtàpátá dìde ni mí. Ìyá mi ò kí ń ṣiṣẹ́ o. Dádì mi ló ń gbọ́ gbogbo bùkátà wa. Àmọ́ ìfẹ́ òtítọ́ ló wà láàárín wọn. Ṣàdédé ni àìsàn yìí dé. Ká má fọ̀rọ̀ gùn ṣá, àìsàn yìí ló mú popsi mi lọ. Ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn oṣù 2, mọ́mì mi náà kú. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ popsi mi, Mr. Adesanya, àwọn lọ́wọ́ mi dàgbà.
Ọ̀rọ̀ tó sọ yìí, ó mú mi rántí ọjọ́ burúkú kan èṣù gbomi ni. Ní ọjọ́ kẹta ẹ̀yà oṣù tí a wà yìí, ọdún 2005, ní òbí wa méjèèjì pàdánù ẹ̀mí wọn nínú plane crash tó ṣẹlẹ̀ nígbà yẹn. Àtìgbà náà ló ti kú èmi àti àbúrò mi, àníwájú àní lẹ́yìn, àfi Ọlọ́run náà nìkan ni.
Ó ga ọ, Ọ̀túndé ò sọ gbogbo ẹ̀ details fún mi báyìí.
Ṣé wọ́n mọ̀ pé ìgbà míì wà tí ọ̀rọ̀ á wà tí ò ní sáyè, ìgbà míì àyè á wà kò ní sí ọ̀rọ̀, bọ̀ká ṣàgbà wípé méjèèjì ló wà lẹ́nu.
Ẹ wo àǹtí àmì, ṣẹ́rí ìtútù ẹ̀ wá dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ ni pé èèyàn kan ṣoṣo tí mo rò pé ó máa wà ń bẹ̀ fún mi, my soulmate, The love of my life. Ṣàdédé ni mi ò rí mọ́. Mi ì tiẹ̀ wá mọ̀ bóyá Olú kú ni àbó sọnù. Mi ì tiẹ̀ gbúròó ẹ̀.
Ọkùnrin, ọkùnrin. Oríṣiríṣi ìjákulẹ̀ náà lèmi náà ti rí lọ́dọ̀ àwọn ọkùnrin. Ìmí á fẹ́ mi torí owó, ìmí á fẹ́ mi torí ìbásùn. Ó kàn dàbí pé Ọlọ́run rí gbogbo ìyà tí mo jẹ lọ́wọ́ àwọn ọkùnrin lọ́lọ́run ṣe taari Fẹ́mi sí mi. Ah, àbúrò, ìfẹ́ òtítọ́ lèmi àti Fẹ́mi mà ní síra wa. Má worry, ṣú tí Fẹ́mi bá dé, ìwọ náà máa rí bẹ́ẹ̀.
Agbára Ọlọ́run, ẹ ṣọ̀rẹ́ ara yín kalẹ̀.
Àmín o.
Gẹ́gẹ́ bí èmi àti Babátúndé tèmi náà ṣe máa ṣọ̀rẹ́ ara wa kalẹ̀.
Àmín, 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 àmín.
Ee, ah, àǹtí Àánú, ẹ jẹ́ lọ serve rice yẹn, á ti fẹ́ tutù.
Ẹni ó fẹ́ ní dénú Olúwa ló lè sọ, a ò ní jẹ̀bi ìfẹ́ láyé. Love is sweet. Ìfẹ́ dùn joyin lọ. Oh, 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 oh. Agbára ńlá tí mú ní lọ́kàn ṣinṣin. Ìgbàgbọ́ àrà tí ó ṣe rànràn láìsùn.
Ìwọ ni mo fẹ́ kó bá mi ra suit ring bearer wa o. Yes, ó ṣàmọ́ colour ẹ̀, grey ni mo fẹ́. Then please do me the favour, bá mi ra gbogbo shirt sẹ́yìn ọkùnrin máa wọ̀, because lemon green ni mo fẹ́, mi ì fẹ́ different different shades of green green. Ṣó yẹ bẹ́ẹ̀? Màá ping size ring bearer sí ẹ lọ́la. All right then. Uh-huh. I miss you too. All right, baby. Love you. Bye. Okay.
Ṣé bọ̀dá Fẹ́mi nìyẹn? Mo ti mọ̀ pé àwọn náà ni. Tẹ́ bá ti ń bá wọn sọ̀rọ̀ báyìí lè a máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe lórí fóònù bẹ́ẹ̀ yẹn.
Jọ, tó bá ń bá tùnú ẹ̀ sọ̀rọ̀, ṣé mo máa ń interfere ni?
Ẹhẹ́n, ṣé ẹ gbàgbé proposal ring tí mo bá wọn sọ ṣá? Ẹ mọ̀ kí mo sọ fún yín pé kẹ́ bá mi rán wọn létí.
Ah, ah, Túndé, ìmọ̀tara nìkan ṣe wàá bá ẹ jẹ́ báyìí náà. Ṣé wo ò mọ̀ ju ring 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 lọ ni? Ṣùgbọ́n láti ìgbà tí mo ti plan fún wedding mi, o ever béèrè lọ́wọ́ mi pé, "Ah, àǹtí mi o, how far?" Ọ̀pọ̀lọpọ̀ ìtùnú ọmọ alálùbáríkà yẹn, òun ló ń gbájú ló ń gbẹ̀yìn fún mi.
Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ́ sọ, àǹtí mi. Ẹ ní ìtùnú. Kí ni ìyàtọ̀ ní àárín èmi àti ìtùnú? Ẹ kí ni ìtùnú fi yàtọ̀ sí Babátúndé? We are the same thing.
Ta mo kọ́kọ́ mọ̀? Ṣé mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ̀ tùnú?
Ẹhẹ́n, so àǹtí mi, mo fẹ́ sáré dọ́dọ̀ Jimmy, mi ní pẹ́, má worry ẹ́.
Wá wá wá, láago mélòó?
Ẹ wo time now, time ò tí lọ, just 9 o'clock. 9 ṣẹ̀fẹ̀ lù ní now. Ẹ má worry, mi ní pẹ́, ṣe ti gbọ́.
9 o'clock.
Àǹtí mi, ẹ wo, mi ní pẹ́ dé sí i.
Ẹ
Ẹ má tì mí dọ̀, ẹ má tì mí dọ̀.
Kí má ṣe kí ni?
Ẹ má tì mí.
Kémi sílẹ̀kùnlẹ̀. Tó bá wẹ̀, má mú kí ẹ̀ dání, ìta ló máa sùn.
Òdòdó ayọ̀ wa kó bá wa kalẹ̀ o.
Ó máa wá ga o, kọ́ máa ti di látàárọ̀ tó ń ti lọ.
Látàárọ̀ mo ti bá o. Kò tí ì pẹ́ sí tuntun lè mọ̀ pé wọ́n ní airport. Ó lè jẹ́ traffic ló dá gbogbo eléyìí sílẹ̀.
Traffic.
Ẹ nà.
Ṣé traffic wà lọ́jọ́ ìní? Mo èmi fẹ́ rọ́kọ̀ tẹ̀lé o.
Ah ah, àǹtí Àánú, ọkọ yín wò. Ẹ gbàgbé pọ́kọ mi ló lọ gbọ́kọ yín ní airport ni. Èmi náà fẹ́ rọ́kọ mi o. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ wo nǹkan tí mo gbé kaná kó má lọ jóná o.
A ò ní jẹ̀bi ìfẹ́ láyé. Love is sweet. Ìfẹ́ dùn joyin lọ. Oh, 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 oh.
Ìtùnú, Ìtùnú ọmọ ti dé, ọkọ mi ti dé. Hi, baby.
How are you?
I'm good. So, okay. How was your flight? How was your flight?
Oh, ní kémi ní àá.
Ẹ káàbọ̀.
Oh, báwo ni? Ṣé àlàáfíà la bá yín?
A dúpẹ́.
Oh, that's good.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, ẹ kí mi tètè lọ set table, mọ̀ pé bí a ti máa pa yín gan.
Ah, okay. Ọmọ dáadáa lọmọ yìí o.
Mo sọ fún yín náà.
Oh, O try, o try, o try.
So ẹ ti ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀ nínú mọ́tò kẹ́túndélé.
Ah, o ti ń gist mi pamọ́ yẹn o.
Really?
Yeah.
Ah, ṣé bó mo sọ fẹ́ pé fún wa ṣe masters ní London pé wọ́n bá mi put it through.
Ah, okay, no problem.
Oh, darling, I've missed you so much.
I missed you too.
Ọ̀yá, kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
Jẹ́ kí n kọ́ freshen up now.
Really?
Yeah.
Okay, let's go.
Ẹ káàbọ̀ sáà. Dáadáa lẹ dé. Mo ń fọṣọ lọ́wọ́ lẹ́kùlé tí mo ṣe dípẹ́ wọlé báyìí, mo sáré jaṣọ́lẹ̀ pé kí n wá kí yín, kí n dẹ̀ wá gbóhùn tẹ́ bá mú bọ̀.
Ojúkalẹ̀, nǹkan tá a rí wọ̀ sí láyé tiẹ̀ nìyẹn ẹ́.
Ìgbà tẹ́ ẹ̀ ń lọ tẹ̀sán fún mi pé fẹ́ lọ gbé wọn báyìí, mo ti bẹ̀rẹ̀ sí gbàdúrà pé kó dé láyọ̀, kọ́kọ́ má jẹ̀pọ̀, kí láburú má ṣẹlẹ̀. Ohun tẹ́ wá mú bọ̀ náà ńkọ́? Ohun tẹ́ bá mú bọ̀.
Àti tu ẹ̀ tí a bá tu ẹ̀ lọ, àti ṣùgbọ́n.
Máa padà wá. Ẹ kú oríire náà. Mo ṣáà yẹ wà púpọ̀. Bá tẹ̀ kẹ́pẹ́.
Ta ló lè dàbí ọkàn ẹni afẹ́niyàn finú tán? Ẹni àgbẹ̀sọ́kàn àyà ló dàbí òdòdó ayọ̀ fún ni. Kó má ṣe rọ, kó má ṣe rẹ̀ dànù. Òdòdó ayọ̀ wa kó bá wa kalẹ̀ o.
Okay, it's all right.
Hello, Tun.
Hello, Olúwafẹ́mi. How are you, baby? I just want to tell you that I'm really sọ fún ẹ pé I love ẹ.
Ìfẹ́ báwo? Kí ló ń fa gbó shit fún ẹ náà? Ẹ̀mí ló mo ti máa sọ fún ẹ pé kó má máa pè mí nífẹ̀ẹ́ mọ́ nígbà tó mọ̀ wípé àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ọkọ ẹni mo jẹ́. Let this be the first and the last you call me that, okay? Get out!
Hello? Hello?
Love is sweet. Ìfẹ́ dùn joyin lọ. Oh, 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 oh.
Ìfẹ́ òṣèlú ni ìfẹ́ tí ń bọ̀. Ìfẹ́ tèmi gan-an mo máa disturb ló ṣe ń disturb.
Ibi ìfẹ́ bá jókòó sí, ayọ̀ ló wà níbẹ̀. Káyé má ṣayọ̀ wá.
Sábà ìbára wa sòótọ́ ọ̀rọ̀, ìrọ̀lù gbáà ni mo kà sí. Jọ́ ìtùnú, kí ni mo kọ́ tí mo gbọ́ nípa ìwọ àti àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ọkọ ẹ̀?
Bọ́lá, ìwọ náà gbọ́ nǹkan tó ń fẹnu ẹ̀ sọ. O ní àfẹ́sọ́nà ẹ̀. Àfẹ́sọ́nà ni kò tí ì di ọkọ. Tó bá tiẹ̀ wá di ọkọ, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run mọ́.
Fúnkẹ́, the last time I checked, I wasn't talking to you. Ìtùnú, wọn ni mo wá lọ́rọ̀ o. Nǹkan tí bá bí ẹ báyìí kò máa dá mi lóhùn. Ìwọ ni kò fún mi létí ọ̀rọ̀ mi.
Bọ́lá, ṣorí, everything you heard is true. Yeah, kò sírọ́ kankan bẹ̀. But listen, ever since mo ti rí Fẹ́mi, nífẹ̀ẹ́ ti wà lọ́kàn mi.
Yeah. Ìtùnú, Ìtùnú, báwo ló bó ṣe máa ń ròyìn bí àǹtí ẹ̀ ṣe máa ń kẹ́ tó ń gẹ̀ tó mọ ọmọ ìyá wọn bí àbúrò wọn? Ha, Ìtùnú, èmi ò máa rí eléyìí rí o, èmi ò rí eléyìí rí.
My dear, àìrí eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́.
My sentiment exactly.
Òṣì ara tamara ẹ̀ lẹ́yìn méjì jọ ń ṣe káàkiri. Ah, oh God, oh God, oh God, Olúwa ṣàánú mi o. Orí òróǹbó.
Olúwafẹ́mi, wo ojú mi dáadáa. Tí bá pẹ́ lóòótọ́ èmi nìyá ẹ̀ tí mo dẹ̀jẹ̀ sí ẹ lójú, wàá gbọ́ràn sí mi lẹ́nu. Wo, o ò lè tójú ayé mi kó fẹ́ obìnrin yẹn o. O ò lè ẹ́ bá fẹ́ ya yẹn rárá, lójú ayé mi ò lè fẹ́ ya yẹn.
But mommy, ẹ kàn sọ pé ìyá, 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 ìyá. She's not even as old as you're saying. Gbogbo nǹkan tó mọ̀ ìgbà lọ́wọ́ mi kò ju 8 years lọ now.
Ah, you listen to yourself. 8 years náà lẹ dárúkọ bí ẹni pọ̀rọ̀ ọdún kan yẹn. Ah ah, kí n má lè kó àwọn ọ̀rẹ́ mi wá síbi wedding yín, wọ̀n ní dẹ́yẹ ọkọ ọmọ yàtọ̀ síyàwó.
Will you shut up?
Shut up fún kíni? Kí ló fẹ́ dánwò pẹ̀lú ẹ̀? Ṣó fẹ́ lù ni? Ó yá, dìde kó lù. Wá bí o ò lè pé òun máa ń gbọ́mọ tèmi lẹ́nu o. Ó bẹ̀ sọ́tọ̀ ọ̀rọ̀ etí ẹ̀kọ́ bàbí ọlọ́gbọ́n. O ò lè fẹ́, o ò lè fẹ́ ni, and that is final.
But mommy, ṣé ẹ fẹ́ káàbùrò mi máa disrespect mi nílé ni? Look, ó dà pé ẹ mọ tí ọmọ yẹn ṣe jẹ́ sí mi.
Báwo ló ṣe jẹ́?
Gbogbo nǹkan tí mo dìlé ni kò ṣẹ̀yìn lẹ́yìn ọmọbìnrin yẹn. And not even now, time plan marriage wa. Báwo ṣe fẹ́ kó feel? What about the people I've invited?
O invite yàn ẹ́, kí ni business tèmi ń bẹ̀? Ó fi ìgbà kan, kí ló kàn mí ń bẹ̀? Ṣé mo rẹ́ mi lè jí iṣẹ́? Ṣé nǹkan tí wọ́n bá mi sọ nìyẹn? Ṣé bí tó sọ fún mi ní pé oore ló ń ṣe ẹ́? You never told me pé oore ẹ̀dẹ́ ni now. Ìwọ àti ẹ̀ wá jọ sọ̀rọ̀ ìyàwó, ẹjọ́ pa ẹjọ́ kún, ó jẹ́ kébì yẹ́ ẹ mọ̀ sí. Wá mi o, láì kú ẹ̀gìrì ẹnì kan ò lè fáwọn ìṣègbẹ̀dù o. Lójú ayé mi ni mo sọ, ò lè ẹ́bà fẹ́ obìnrin yẹn.
O ò lè fẹ́ ìyàwó ẹ̀. Tó bá lè fẹ́, tí o bá fẹ́, wàá rí tí màá fi ẹ ṣe. Wọ́n mú àlè yìí.
Okay, we shall see.
Ibi ìfẹ́ bá jókòó sí, ayọ̀ ló wà níbẹ̀. Káyé má ṣayọ̀ wá dìbànújẹ́ fún wa. Ìfẹ́ lágbára, ìfẹ́ dùn. Ìfẹ́ lágbára, love is sweet. Ìfẹ́ dùn, ó dùn, ó dùn, ó dùn, oh. Agbára ńlá tí mo ní lọ́kàn tí mo ní lọ́kàn. Ìgbàgbọ́ àrà tí
Hello, Fẹ́mi. Ẹ̀ẹ̀kan tí mò ń bá ẹ sọ̀rọ̀ yẹn ò sound okay. Kí ló ń ṣẹlẹ̀? Ó wà alright. Mo kí ló dé ó wá sí ìbẹ̀ wá sùn lánàá? Ìjẹta náà mo expect ẹ títí mi rí ẹ. What is going on? Oh, okay, ìgbà ló máa wá? Wàá tún pè mí. But Fẹ́mi, this is
Ṣe bá ṣe Ọlọ́run ní.
okay.
Ìbàdàn ìlọ̀rọ̀ ìfẹ́ o, love is great. Ìfẹ́ dùn, oh, oh. Tí mo ní lọ́kàn ṣinṣin. Ìgbàgbọ́ àrà tí mo ní ṣe rọrùn láìsí.
Hello. Hello. Hey, how are you?
I'm fine.
What's up? Mom, sit down.
Over. Mommy! Mommy! Ah, ọmọ mi Àkànbí, ilé ọkọ mi káàbọ̀. Ọmọ ẹ̀rí ṣe bíjà tán, bẹ́ẹ̀ ìjà ò tán, ẹ̀rí láàárín.
Ẹ wò mọ́ mi, mo sọ fún yín, ẹ má máa kì mí pẹ̀lú àwọn oríkì yẹn mọ́jà rẹ̀. Ẹ̀yin náà gbọ̀n kan tẹ́ sọ. Ẹ̀yin ọmọ ìjà kan yóò rẹ́rìn, ẹ̀yin láàárín ìjà kan. I don't even know the meaning. And besides, ọmọ yẹn, a jẹ́ pé káàdì. Ìjà rẹ̀ tí tọ́lẹ̀ rẹ̀ rìn.
Ẹ wò ẹ máa gbọ́.
Ṣẹ́ẹ̀rì ẹ̀gbọ́n mi, nǹkan tá a dáyé báyìí, wọ́n yẹn ṣe é ṣe, òun náà làwọn náà ṣe máa bá wọn ṣe. Àbí mọ́mì?
Shut up. See, you don't know anything.
Oh, okay.
Look, mommy, computer age la wa o. Seriously, yeah. Ṣé ní gbogbo àwọn òwe yẹn, àwọn bàbá wa, àwọn, sorry to say, àwọn bàbá yín láyè gbà yẹn, wọ́n sọ bọ̀ fún gbà tí wọ́n wà gbà yẹn. Nǹkan ti change ń sìn. Yeah, computer age la wa. Kò dùn mí fẹ́ yín o, òun ló dùn mí fún. Because àwọn oríkì ayé àtijọ́ tẹ̀yìn máa ń kí yẹn, òun ló jẹ́ kí inú ẹ̀ máa le. Yeah. Jẹ́ nìyẹn, tó gbogbo oríkì yẹn kò ní mí nì rárá.
Kò ní mí ní ìsì ẹ̀. Kò burú. Ẹ a máa rí ẹ ṣé kò sí o.
Mọ́mí, kó má bàa sí náà ni o. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín.
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi àtàbúrò mi wọ́n ní fi ń ṣàwátì.
Àmín o.
Àdẹ̀ ní dúró ìṣẹ́jú kan fún yín.
Àmín. Àmín ẹ̀ pọ̀. Ó ga ọ, èyí tó wá sọ̀rọ̀ ẹ̀ di aládùúrà ọ̀sán gan yìí, ṣé ò sí o?
Mọ́mí, mo ní kí wọ́n á rí yín lórí ọ̀rọ̀ ìyàwó tí mo fẹ́ fẹ́ ni.
Ìgbéyàwó ẹ̀?
Yeah.
Sórí wá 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 wá, Olúwafẹ́mi, tó bá yẹ pé ìgbéyàwó wo àti ẹlòmíì ló sọ fún mi, fine, I'm your mother. Gbogbo ohun tí ìyá ń ṣe fọmọ pátá ni màá ṣe fún ẹ, kódà màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó yẹ pé ìwọ àti ìyá ẹ tó pè níyàwó yẹn ni, èmi kìíní yóò lọ́wọ́ sí o. Ìwọ náà wò ó, tá a bá gbéyàwó ẹ lẹ̀, tá a gbé mi yẹn náà sẹ́gbẹ́, bákan náà làjọ ṣe rí, kò síyàtọ̀ láàárín mi àti ẹ̀. Àbí kí ni ká ti gbọ́? Kọ́mọ mi fẹ́ yàwó tán, kémi kí ni máa bẹ̀rù láti lọ ilé ọmọ mi torí pé mi mọ bí màá ṣe àdírẹ́sì ìyàwó ẹ̀, bóyá àǹtí mi ni àbí màá mi.
But mọ́mí, báwo lè ṣe fẹ́ address ìyàwó mi as màámi ẹ̀ àbí àǹtí? Gap tó wà láàárín yín gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni now, ẹ kì í ṣe mate now. Báwo ṣe máa lo àǹtí fún àánú? For what?
Olúwafẹ́mi Àkàndé, ó ṣẹ̀ wá ń yé mi sìn pé etí ẹ̀ ó fẹ́ kọ̀ bàbí ọlọ́gbọ́n ni, torí mo rí pé bí ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ ọ̀ka wá. Ṣé ibi tó ti ń bọ̀ lọ́wọ́ ò rí ìyàwó rárá ni? Àbí ìgbà tó tún délẹ̀ yìí náà ò tún róbìnrin tó ń ẹ̀ tó jẹ́ ọmọ kékeré ẹgbẹ́ ẹ̀? Tó bá dẹ̀ yẹ pé ẹ̀rù ń bà ẹ́ láti bóbìnrin sọ̀rọ̀ ni, ṣé bí àbúrò ẹ̀ lélẹ́yìí? Ó láwọn ọ̀rẹ́ tó pọ̀, tó bá ti ran abẹ́ bá rẹ̀ sọ̀rọ̀, èyí tó bá wùn ẹ̀ báyìí ló máa mú nú ẹ̀ gàlá tí wàá dẹ̀ fi ṣèyàwó tábà kìíní àdẹ̀ fàṣẹ sí tẹ́jọ́ máa gbé ní ìgbé àlàáfíà. Wá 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 o, sórí èmi kìíní mi ní lajú mi ilẹ̀ kìtà lùbọ́ kó wọ̀ o. Tó.
Torí mo rí pé bí n ṣe ń bá ẹ sọ̀rọ̀ ló ń yán fọ́nrán, ló ń yán fọ́nrán. Ṣé èmi mo bí ẹni àbí ìwọ ló bí mi? Olúwafẹ́mi, má yẹ kí n bínú sí ẹ o. Má yẹ kí n bínú sí ẹ, má rí ojú pípọ́n mi o. N tó sọ́dé ìkòyà ara fílẹ̀ bẹ́ẹ̀. Má jẹ́ kí n bínú sí ẹ o.
Dàpọ̀ wà òkè.
Yeah, I have beautiful friends.
Ṣé wà òkè ṣá? Ìgbà tí wà ní ẹgbẹ́ ni, wọ́n fáwọn ọ̀rẹ́ ẹ̀. Máa fẹ́ ra àwọn ọ̀rẹ́ kékeré títí ẹ báyìí.
Yeah, mo ní beautiful friends.
Beautiful friend ló ṣe wo nìyẹn. Are you okay? Mo wà ní ẹgbẹ́ ẹ̀ náà láwọn.
Ìfẹ́ kífẹ́ wa kó padà wálé. Ìfẹ́ mi máa lọ o, kífẹ́ mi kó padà wálé o. Èyí ló lè múnú mi dùn, èyí ló lè fàdùnnú ayọ̀ fún mi. Ìfẹ́ mi máa ma sọnù o.
Eh? Switched off kẹ̀. So Fẹ́mi pa fóònù àbí? Ó pa fóònù, no wàhálà. Fẹ́mi,
Yeah.
kí ló tó pa fóònù ẹ̀?
Oh, wo, màmá dáwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ kan lóhùn. Wọ́n fẹ́ máa rọ̀ mí lẹ́jọ́ ní mi ìdára fún yẹn. Mo ń try láti get àwọn fact kan nínú magazine.
Mm.
Yeah. Oh. Anu, ó ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ.
Mm. Kí ni?
Okay. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó láwọn nǹkan kan tí mo rò. And it's a new development tó ní a lot láti ṣe pẹ̀lú future wa méjèèjì.
Really?
Yeah. Mo ń rò wípé ká sún ọjọ́ ìgbéyàwó wa síwájú.
Fẹ́mi, wo tó bá jẹ́ joke ni. Ṣorí lè ní, I'm not ready for jokes, okay? Hmm?
Look, Anu, this is not a joke. This is reality.
Fẹ́mi, ìgbéyàwó wo nìyẹn náà? Ṣé tiwa?
Yeah.
Dúró, ṣé mo ṣe é tẹ́lẹ̀ ni? Ah, torí ìgbéyàwó yìí ló ṣe dé láti London now. So why suddenly ló sọ pé ká postpone ẹ̀?
Look, look, fine. Ìtorí ẹ̀ ni mo fi dé. But èmi náà mo dúró síwájú ẹ̀ tí mo ń sọ fún yín pé kó jẹ́ ká sún síwájú. I have my reasons.
Má bàa mi sọ pé ká postpone anything. Akí mo fẹ́ sọ fún àwọn èèyàn. IBC lọ káàkiri. Ṣé màá sọ wọn pé okay, mo sọ̀rọ̀ pé mi ṣègbéyàwó mọ́? What are you talking about? Listen to yourself. Sọ̀rọ̀ now.
I mean, what do you want me to say? Mo ti pè é jókòó, mo ti sọ fún ẹ. It can work out now.
Don't tell me that. Pé ká postpone ẹ̀. Ṣé lẹ́yìn ìgbà tí mo ti send IVs kiri, tí mo ti fi lé pọtí tí mo fọ̀nà broker, lọ́wọ́ àti pé ká postpone wedding? Wo Fẹ́mi, sórí wedding eléyìí, a máa ṣe ni. Yes, a máa ṣe ni. Okay?
Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ arére ọjà jẹ́. Ìran àgbẹ̀ onígbíṣu kó má jèrè ìkòkòrò.
Ẹ ṣé gan-an ni o, ẹ kú ìdìde.
Mummy, ẹ̀yin gan ló yẹ kí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Inú mi really dùn gan wípé àwa bá yín. Ẹ wò ó ní orúkọ àwọn ọmọ kékeré mẹ́ta ni wọ́n bá yín sọ̀rọ̀. Bá a ṣe sọ síbọ̀ náà ni ẹ sì jẹ́ kó rí. Mummy, inú mi really dùn gan, ẹ ṣé gan. Àgbà yín ò wá ní tán lórí ilẹ̀ tá a wà yìí.
Àmín o, àmín, àmín, àmín.
Ọlọ́run á wá jẹ́ kẹ́ wá jẹ wọn mọ́ pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun, ó ṣé bàbá mi.
Well, mummy, ẹ ṣeun gan ma. Òun gan fúnra rẹ̀ ó ti bàjẹ́ tẹ́lẹ̀, but I think he's getting over it. Àti bá sọ̀rọ̀. Ẹ ṣé gan ma, ẹ ṣeun gan.
Ó ṣé gan-an ni. Ẹ wò, èmi gan ló yẹ kí n máa dúpẹ́ fún yín torí pé ẹ gbìyànjú náà ọ̀rọ̀ ayé ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ́ pé gbogbo òbí láyé yìí, gbogbo àdúrà tá a máa ń gbà ní pé ká jẹun ọmọ, kọ́mọ wa dẹ̀ ṣe nǹkan rere lójú ẹ̀mí wa. Torí náà, kí ni fẹ́ máa bínú sí? Nǹkan ayọ̀ ló ń ṣe lójú ẹ̀mí mi yìí. Inú mi dùn, ayọ̀ mi kún. Mo wá ń gbà ládùúrà pé èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà yín lágbára Ọlọ́run, ìjọ kóra yín jẹ. Ẹ ṣé gan-an ni.
Mummy, ẹ ṣé gan. Àwa yìí ní one or two places láti dé. Tí bá délé, máa pè yín.
All right, okay. Kó máa ṣe jẹ́jẹ́ ọkọ mi, ó ti gbọ́. Drive with care, please.
Okay.
Ṣé bẹ́ẹ̀ ṣe wá náà lẹ ṣe fẹ́ máa lọ ni? Ẹ ó yẹ kẹ́ drop nǹkan kan àbẹ́ mọ̀ pé èmi tèmi gan ṣe lọ́rọ̀ lè lójú ẹ bí mummy náà.
Okay, fine. Tó bá ní ìdòwò lọ́wọ́ mi, ṣé tó ṣe máa ń bí mi lélẹ̀? If you want money, come to my house now. Or kò pè mí.
Okay o. Mo máa lọ sí ẹ̀ lẹ́dí. Ọlọ́run aṣọ yìí dán fún ọkọ mi tó bá ti délé o. Ah, Olúwa tóbi lọ́ba, tiẹ̀ pọ̀ jù. Ah, ẹ̀bùn jẹ́ sọ èdè ìgbòho.
Torí ọjà láyé táwa yìí, Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ní gbíṣú kó má jèrè ìkòkòrò.
Ẹ ṣé gan ni, mummy. Mo á fi àsìkò yìí promise yín pé mi ní ever disappoint yín.
Ó ṣe ìyá mi, ojú ò ní tiẹ̀, Ọlọ́run á pọ̀n wọ́n náà lè. Sórí kí n má parọ́ fún ẹ, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èmi ò support ìwọ àti Fẹ́mi o. Àmọ́ nídàáyé àná ni Fẹ́mi àtàwọn ọ̀rẹ́ wa sọ́dọ̀ mi. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé ohun tí ò yé mi nínú ọ̀rọ̀ yìí méjèèjì ó pọ̀ ju èyí tó yé mi lọ. Kódà wọ́n tún jẹ́ kí n mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́, kọ́mọlúàbí ni ẹ́. Tèmi náà dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé wá rí, mo wá ń fẹ́ kó fọkàn balẹ̀ láti wákàtí ìlò. Mo fọwọ́ mi, mo fẹsẹ̀ mi, kódà gbogbo ara mi pátá ni mo fi.
Ẹ ṣé gan ni, mummy.
Ọlọ́run lọ lọ́pẹ́. Wá wò dáadáa o, sórí gbogbo inú ilé yìí, ìwọ ló ní o. Anytime tó bá wùn ẹ́, já wọlé, kò ṣe bó bá ṣe wùn ẹ́. O ti gbọ́? Ẹ̀hẹ́n. Bó ṣe wá báyìí tí ọ̀rá gbé báàgì ẹ̀ sórí tébù, kò bọ́ sínú ilé, kò wá oúnjẹ tá máa jẹ.
Okay, ma.
Wá nǹkan tó máa jẹ. Pẹ̀lẹ́.
Yes, ma.
Ìfẹ́ sọnù wá orí, kí ni yóò ṣe bí ìfẹ́ ọkàn ẹni? Ìfẹ́ jẹgbẹgbẹ̀rún owó lọ, kífẹ́ wa kó padà wálé. Ìfẹ́ mi má lọ.
Ibo ni mo wá rí?
Èmi rèé, má rí mi. Ṣé kò sí?
Ìtùnú náà. Ṣé mo ṣe ẹ́ ni? Tí n bá tiẹ̀ ṣe ẹ́, wá pè mí, wá sọ fún mi pé Túndé o, nǹkan báyìí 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 ló ṣe fún mi. Má dé bẹ́ẹ̀, a ṣáà ń bọ Ọlọ́run, Ọlọ́run gbọ́, àbí kí ni mo sọ?
Yeah. Ó ṣe mi, ṣó ti gbọ́? Ṣó ti sọ̀rọ̀ tán? Lẹ́pọ̀ ti sọ̀rọ̀ tán, mo ti gbọ́. Tó bá dẹ̀ mọ̀ pé ò ti sọ̀rọ̀ tán, máa sọ èyí tó bá kù lẹ́nu ẹ̀, máa sọ. Kí ló wá ẹ lẹ́nu?
Okay.
Okay, mo ń gbọ́.
Can you do me a favor?
What?
I will appreciate it. Tèmi àti ẹ, tó bá lè excuse me for just one minute. Ká ríra, ká trash out issues wa.
Wo, I don't have time for that. Mi ò ráyè yẹn. Ó kàn dúró sí bíbá, ó sọ pé o ti sọ̀rọ̀ tán, o ti sọ̀rọ̀ tán, ó waste time mi. Mo ti pẹ́ already jọ, tó bá kò lọ́rọ̀ sọ kó já dànù. Please, ẹ jọ jọjọ Bọ́lá, ó yá.
Mr. Galas, tó bá ti mọ̀ pé o ò ní nǹkan tó fẹ́ sọ, ó jẹ́ wá tètè máa lọ, torí pé kí ni tí wọ́n bá pẹ́ jù lórí mi, èṣìkéṣì á máa bá níbẹ̀.
Bọ́lá, Bọ́lá, jọ jọ. Bá mi bá sọ̀rọ̀, mo fẹ́ràn ọmọ ìgàn yín. Wo, I love her so so much.
Má worry, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Mo lérò pé kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ṣó ti gbọ́?
Ma appreciate it. I really appreciate it. Wo.
Má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
I really appreciate it. Mo fẹ́ràn ọmọ yìí. Wo.
Èrè ọjà, èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa.
Jẹ́ rere ọjà jẹ́, ìrùn àgbẹ̀ onígbìṣù kó má jèrè ìkòkòrò. Èrè ọjà.
You know say money no be problem. Honest on the block. Alright, I'm talking K. You know what time it is.
Òkòtó láyé, ayé ń jó ròyìn ròyìn, kò sẹ́ni tó mọ̀ ta fèdùà. Ọba mi mọ́ bá mi ta tèmi kó dé sí
You know say money no be problem. Honest on the block.
Láyé, kí má jìyà láyé.
You know what time it is.
Jìyà ẹ ni mo ṣe yá má jìyà lápá o. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé.
Fẹ́mi, ta ló ń pè é lóru?
Má worry, mo ti lọ. Mi ò mọ nọ́mbà yẹn. Mo ti switch off, má bínú.
Ṣọ́ọ̀bù ọ̀kẹ́.
Yeah.
Lẹ́lẹ́jọ́ àyànmọ́ ẹ̀dá ògbókùn rárá mẹ́bórí lẹ́lẹ́jọ́. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ rere ọjà jẹ́, ìrìn àjò ní gbíṣú kó má jèrè.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ jẹ́ ara wà ní.
Ẹ ó wà ní. Ok. Ẹ bá.
Ṣe. Hello, Tọ́pẹ́. Ojú wa ní ṣe. Má pẹ́ o, 5 minutes. Okay. All right.
Ok. Ẹ next time.
Torí ọjà láyé táwa yìí, Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Jẹ́ rere jẹ́, èrè la obìnrin ń jẹ́ bọ̀ lábọ̀ ọjà. Jẹ́ rere jẹ́ o, jẹ́ rere jẹ́.
Ẹ káàsán.
Yeah, báwo ni?
Fine, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín?
Ẹ àwọn yàrá wo lẹ ní?
Oríṣiríṣi la ní, a ní 22,500, a ní 25,000, a dẹ̀ tún 20,000. Irú wo lẹ fẹ́?
25,000 yẹn wà òkè.
Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Ìfẹ́ dùn joyin lọ, ìfẹ́ dùn joyin lọ, agbára ńlá tí mú ní lọ́kàn ṣinṣin. Ìgbàgbọ́ àrà tí mú ní ṣe rọrùn láìsùn. Ìfẹ́ dùn joyin lọ. Ìfẹ́ tẹ̀jà ní sẹ́mi.
Níyì. Níyì.
Yes.
Jọ̀ọ́, bá mi mú wọn lọ sí room 004.
004.
Yeah.
Ẹ tẹ̀lé mi.
Ẹ jọ̀ọ́, bá mi tẹ̀lé.
Wọ́n náà gba lè.
Ah, ẹ ṣé gan ni. Thank you very much for coming. Have a nice time. Yeah.
Love is great. Ìfẹ́ dùn, oh, oh. Tí múni lọ́kàn ṣinṣin. Ìgbàgbọ́ àrà tí mú ní ṣe rọrùn láìsùn. Ìfẹ́ dùn joyin lọ. Ta ló lè dàbí ọkàn ẹni afẹ́niyàn finú tán? Ẹni àgbẹ̀sọ́kàn wáyà ló dàbí òdòdó ayọ̀ fúnni. Kó má ṣe rọ, kó má ṣe.
Ayé mi ò fún mi. Jọ̀wọ́ bínú, kí làwọn bíbí yẹn wá ṣe mí báyìí?
Ah, kí ló jọ pọ̀ wá ṣe? Wọ́n á gba yàrá ni, of course.
Mo gbé! Àwọn gba yàrá.
Kí ló dé? Ṣó mọ̀ wọn rí tẹ́lẹ̀ ni?
Mo mọ̀ wọ́n dáadáa bí ẹni mọ̀ wọ́n fún mi. Ṣé obìnrin tó wọ́n yẹn? Ìyàwó bọ́dá Túndé ni. Èyí ọkùnrin yẹn, ọkọ ẹ̀gbọ́n bọ́dá Túndé ni. Bọ́dá Túndé kan mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
You don't mean it.
I mean it.
Anyway, kò sóhun tuntun kankan lábẹ́ ọ̀run. Ìwọ ṣáà pa ẹnu ẹ mọ́ bí ẹni pé ò rí nǹkan kan.
Ṣé pé mi rí kankan? Mo rí. Mo rí nǹkan.
Mo mọ̀, mo ti gbọ́ ẹ. Ó ní kébékébé obìnrin. Àmọ́ rántí o, kò ń ṣe gbogbo ohun tójú bá rí lẹ́nu ń sọ. Ó wà lára ẹ̀. Jọ́jọ́ yẹra fún mi, mo níṣẹ́ tí mo fẹ́ ṣe, kó dẹ̀ kọjú mọ́ṣẹ́ tọ́gbẹ́ ẹ̀ sí.
Ṣinṣin ìgbàgbọ́ àrà ó ṣe rọrọ láìsùn láì joyin lọ. Ibi ìfẹ́ bá jókòó
Fẹ́mi. Kí ló ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹnu?
Kí ló dé gan? Because òkùnkùn ló ń fi mí sí i. O ò sùn bíbá yín jẹta. Bẹ́ẹ̀ ló sùn ọ̀dọ̀ mọ́mí ẹ̀. Ibo ló wà lọ sùn?
Àánú, ọjọ́ òní mo di bébì lọ́wọ́ ẹ̀ tó ń ṣọ́ mi káàkiri? Ẹ́ ọjọ́ òní mo di aròbó tó kàn ń tó ń police mi káàkiri? Wá, ó ti gbàgbé pé mi àti ẹ̀ àti Marisha.
Lóòótọ́ ni, o ní ìdá ti sọ́dọ̀rin fún mi. Àmọ́ láìpẹ́ láì jìnnà, a máa jọ fẹ́ra wa. Ah, kí ló dé náà? Oríṣiríṣi calls ló máa ń gorí fóònù ẹ̀. Oríṣiríṣi text messages. Tí mi àti tábàjọ́ ń sùn lóhùn, tí fóònù ẹ̀ bá dún, wàá dìde, wàá lọ gbé fóònù ẹ̀. Tábàjọ́ wà lọ́sàn-án gangan, tí fóònù ẹ̀ bá ring ní ẹ̀gbẹ́ mi, ó máa dìde ni, ó máa excuse ara ẹ̀ bọ́ta lọ gbé. Ah, what is going on? Ó lè jẹ́ àwọn nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. You've changed.
Bravo. Ṣé mo pé o deserve medal? Yeah, ó yẹ kó fún ẹ ní medal. So o ti lọ check fún mi behind my back.
Yes.
How dare you?
How dare me? Because I'm your wife to be. Gbogbo right mo ní láti go through your phone.
O ní right láti check phone mi. Really?
Yeah, really.
Okay. Go ahead. Ma check every day.
Yes.
Wow. Keep it up. Má ṣe lọ.
Báwo? Ẹ kálẹ́, ẹ kálẹ́ sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ wá ya BlackBerry charger yín ni.
BlackBerry. Ṣó ti ra BlackBerry ni?
Ó dà mí lóhùn jàre. Èyí ṣáná mo fẹ́ wá ya pọ̀tọ̀pọ̀tọ̀ mo sọ. Ìṣáná.
Inú mi náà dùn pé wọn náà mọ̀ pé kọ́tọ̀kọ́tọ̀ ló ń sọ. Ìṣáná àbí?
Bẹ́ẹ̀ ni, ìṣáná.
Ok, mo ń bọ̀ jẹ́ bẹ́ẹ̀ kẹ́.
Yes, ma'am.
Fẹ́mi.
Mo mú kọ́kọ́rọ́ mọ́tò sí, mo dẹ̀ bọ́ síta.
Ó bọ́ síta.
Bẹ́ẹ̀ ni mà.
Sí wàhálà. Ilé làkú tí ń jókòó dédé. Gbà.
Ẹ ṣé.
Yeah.
Mo dẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ, àmọ́ mi ò mọ̀ bí ẹ lè rárá fi gbọ̀rọ̀ náà sí.
O fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò lè wait ni?
Tí a lè dúró rárá o. Ọ̀rọ̀ náà lè dúró rárá, àǹtí àná.
Ok, mo ń bọ̀.
Àǹtí àná. Ẹ fura rárá. Pásá ò fura, pásá jáná. Ajá ò fura, òun làjá fi jìn. Onílé tí ò bá dé fura, àǹtí àánú, olè ló máa kó lẹ́rù lọ.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi o. Ìwọ ní gbogbo kọ́tàkọ́tà tó ń rò lé mi lórí.
Lálẹ́ ìjẹta tí mo wà níbi iṣẹ́ wa, lárákùnrin kan àtàrábìnrin kan bá wọlé sótẹ̀ wa. Yíyíjú padà tí máa yíjú padà báyìí ló bá di bọ́dà Fẹ́mi àtàntí Ìtùnú.
Jọ̀nà, bọ̀dá Fẹ́mi wò?
Bọ́dà Fẹ́mi yín gan-an ni àtàntí Ìtùnú bọ́dà Túndé. Kódà gan-an, òtẹ́ wa ni wọ́n sùn sí mọ́jú nítorí mo rà àǹtí Ìtùnú ǹgbà tí wọ́n ń bọ̀ ta láàárọ̀ ọjọ́ kejì. Àmọ́ èmi ò rí bọ́dà Fẹ́mi o, torí ó dá mi lójú pé wọ́n máa jí kúrò láàárọ̀ ọjọ́ kejì ni.
Kò possible, it's not possible, it can't be possible.
Àǹtí àánú, ó possible dáadáa. Ojú mi méjèèjì báyìí ni mo fi rí wọn. Ẹ wo, mo ti pẹ́ ẹ mo lọ sí service ní church torí mi ni màá lè praise and worship. Ẹ ṣé gan, ìṣáná yín rèé, nǹkan tẹ̀mí ní kí n wá sọ fún yín nìyẹn. Ẹ ṣé.
Sọ fún dàda, gbogbo ti dàda sọ fún Dòwú. Ẹ kíyè sára torí ẹnu lẹ́bọ̀.
Olúwafẹ́mi Afọlábí, ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí gan-an ni.
Ìtùnú mi, fi ọkàn ara ẹ balẹ̀. Jẹ́ ká fi gbogbo nǹkan lé ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ló lè bá wa ṣe.
Àmín. Please, can I ask you something? Ask me. Ṣo lè promise mi pé o ò ní fi mí lẹ̀ fún obìnrin mi?
Ìtùnú mi, look, I'm assuring you from the bottom of my heart pé mi ní fi ẹ́ sílẹ̀ fún another person.
Thank you.
It's gonna be you and you and you forever.
Okay.
Joyin lọ, ìfẹ́ dùn, joyin lọ, agbára ńlá tí mú ní lọ́kàn ṣinṣin. Ìgbàgbọ́ àrà tí mú ní ṣe rọrùn láìsùn. Láàmì lọ́kàn ṣinṣin. Tí mú ní lọ́kàn. Ìgbàgbọ́ àrà tí mú
Hello, Fẹ́mi. Ẹ̀ẹ̀kan tí mò ń bá ẹ sọ̀rọ̀ yẹn ò sound okay. Kí ló ń ṣẹlẹ̀? Ó wà alright. Mo kí ló dé ó wá sí ibà wá sùn lánàá? Ìjẹta náà mo expect ẹ títí mi rí ẹ. What is going on?
Joyin lọ.
Ìtùnú.
Èrè ọjà. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé.
Ìtùnú, ẹjọ́ Fúnkẹ́ ni mo wá fi sùn ẹ̀ o. I don't understand her these days. Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Màmá bá wí, a kò máa wá òkè. The way she talks to me these days, ó máa ń, I'm upon wá at fault o. Just for her to say sorry, I the problem fún I don't understand her. Jọ̀ọ́ tó lọ́ọ́ bá mi bá sọ̀rọ̀.
Hey, why? Ọmọ kan, má bínú. Ìwọ náà mọ̀ pé bí character Fúnkẹ́ ṣe rí nìyẹn. Wọ́n dẹ̀ máa ń sọ pé mọ̀wà fúníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. So, màá fẹ́ kó take it easy pẹ̀lú ẹ̀, kó má bínú fún un. Má bẹ̀bẹ̀, má bá sọ̀rọ̀.
Kó bá sọ̀rọ̀ ní o, kó yá bá sọ̀rọ̀ ní, because tó bá yá ń sìn ẹ́ ní ìwà wa ọkùnrin ò dáa. Ẹ bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ sí wa pé tá bá ti change. But ẹ ní mọ̀ pé àfọwọ́fà yín ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá sọ̀rọ̀ gan ni, because tó bá tó stage kan, I won't tolerate it anymore. I have to take my leave now.
Má bá sọ̀rọ̀.
Okay, I really appreciate it.
All right.
I have to take my leave now.
All right. O ṣé gan. Take care. Yeah. Wọ́n ti ẹ̀ fi nǹkan lọ bọ̀rọ̀bọ̀rọ̀ pọ̀, kí ló dé?
Ìtùnú.
Ah, Àǹtí Àánú.
Má kí mi. Ṣùgbọ́n má kí mi torí mi tọ́ kíkí lọ́wọ́ ẹ̀. Ah, kí ló dé? Ó mà dájú o. Èmi ò mẹ́pọ̀ nínà bíbá ẹ̀ nìyẹn. Ṣé bí ayé ìṣe tóbi tó, ó rí ọkùnrin mi láti bá jáde àfi Fẹ́mi tèmi?
Àǹtí Àánú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Èmi ò fẹ́ kó máa kà bòlòbòlò fún mi. Èmi mọ̀ pé ọ̀rọ̀ mi o, ó yí ọmọ sókè, bẹ́ẹ̀ ni ó dẹ̀ yé ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún. Ah ah, Ìtùnú Olúwa. Nígbà tí mo kọ́kọ́ gbọ́, mi ò believe ẹ̀. Lọ́tọ̀ tìgbà tí mo bẹ̀rẹ̀ sí rí oríṣiríṣi text messages, oríṣiríṣi calls lọ́sàn-án, láàárọ̀, lóru, ìwọ àti ọkọ mi. Ah ah, Ìtùnú, what have I done to deserve all this? Ṣé Túndé tí ẹ tẹ́lẹ̀ ni? Ó wá lórí pọ̀ ọ̀nà ogun ló lè gbà láti gbé yọ sí tó wá jẹ́ Fẹ́mi tèmi wọ́n á tákù pẹ̀lú. Just shut your mouth. Má bẹ́ẹ̀ ni ní ẹ̀bẹ̀ òṣì, wo jẹ́ kí n wá sọ fún ẹ. Tí o bá fẹ́ kí ọmọ tó ní ẹ kọ́ fi ojú sunkún ẹ, padà lẹ́yìn Fẹ́mi. If not, kò á kàn ìdí inú yọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n lórí burúkú náà bí aṣẹ́wó òṣì.
Àǹtí Àánú, ẹ má bínú.
Don't move close to me.
Ọjà jẹ́ ìrùn àgbẹ̀ ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Oko tó láyé ayé ń jó ròyìn ròyìn, kò sẹ́ni tó mọ̀ tá a fèjì.
How dare you? How dare you láti lọ sílẹ̀ àwọn Tùnú láti lọ máa ṣépè fún ọmọ? Olóṣèpè fún ọmọ lórí ẹ̀sùn tí kò mẹ́ni ti pa ẹ̀.
Ó ti pẹ́, ó ti fẹjọ́ sùn ẹ́ àbí? Tí kò bá sí connection kankan láàárín ẹ̀ méjèèjì, why tó ṣe máa pẹ̀lú máa fẹjọ́ sùn ẹ́?
What are you trying to say?
Oh, I'm trying to tell you that pé ìwà tí kẹ̀ ẹjọ́ ń fẹ́ra yín, wọ́n ti wá wò títí tí ó rẹ́ nípa láti bá ṣe òṣì, wọ́n jẹ́ ìyàwó àbúrò mi. Ọjọ́ tiẹ̀ tiẹ̀, wọ́n wá ń ṣòṣì láì, wọ́n á tún rí pé ó bọ̀ sí wedding wa. Oh, now I get the picture. Ṣé wọ́n òṣì ìranù tó fẹ́ máa ṣe, ìwọ ṣe sọ fún mi pé òṣì wedding máa bì?
Did I just hear you say mo ń ṣe òṣì?
Yes! Ó ń ṣe òṣì tó bá ṣe òṣì.
Èmi ṣe òṣì lẹ́nu títí ẹ. Lẹ́nu ẹ̀. Ok, jẹ́ kí wọ́n sọ fún ẹ. Inú ilé yìí, ó máa gbóná mọ́ mi àti ẹ. We shall see. Me and you, we shall see. Okay.
Fẹ́mi, ó gbá etí mi.
Olúwa gbé wa dé bùté ire, ẹ̀dá ọmọ.
4,000 nìyẹn. Kó ra bọ̀kọ́tọ̀, kó ra panla, kó dẹ̀ ránú ẹran díẹ̀ sí kó sè. Má fi iyọ̀ já o, má fi iyọ̀ já, mo sọ fún ẹ o.
But mummy, ẹ ṣe jẹ́ ká ṣe ẹja tútù tá a sè last week tẹ́ni ẹ like.
Ah, ah. Ṣé wọ́n ló máa sọ ohun tí màá jẹ fún mi ni? Ohun tí mo rán ẹni kò ṣe.
Kò dẹ̀ lọ ṣe kíá.
Ẹ má bínú.
All right then.
Àánú Olúwa, kí ló sọ pé Olúwa Fẹ́mi ṣe fún mi?
Mọ́mí, Fẹ́mi gbá etí mi torí obìnrin mi.
Fẹ́mi gba etí ẹ̀. Fún kí nìyẹn? Irú àdáradá wo nìyẹn? Ah ah. Ìran wa ò ṣíwọ́ sókè ní obìnrin rí. Kí ló jẹ́ yóò débẹ̀? Àti pé kí ni wọ́n gan ṣe fún gan wàá pa? Ẹ kí ló bá tiẹ̀ ṣe fún tó máa fi ṣíwọ́ sókè nù ẹ̀? Ah ah. Ìyẹn kù díẹ̀ káàtó. Anyway, má bínú torí Ọlọ́run. Mo fẹ́ gbogbo tó bá ṣe fún ẹ kó fi yá mi, kó gbà pé mi ni mo ṣe. Èmi náà á pe òun náà, tó bá rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, á ṣàlàyé fún mi. Ah, irú nonsense wo nìyẹn?
O ò nífẹ̀ẹ́ mi o.
Àti kí ló dé? Mo nífẹ̀ẹ́ yín gidi gan.
Àlọ́ ò nífẹ̀ẹ́ mi rárá.
Mo nífẹ̀ẹ́ yín.
Mi ò dé wá mọ nǹkan tó fẹ́ fún mi. Ṣé ìṣubú mi ló ń wá ni o àbí ìbànújẹ́ mi?
Oríire yín mò ń wá mà. Bẹ́ẹ̀ ni mà.
Oríire mi ló ń wá.
Bẹ́ẹ̀ ni mà.
O sure?
Bẹ́ẹ̀ ni mà.
Ok. Àná láàánú ẹ̀ mo jẹ́ àbí?
Aláàánú mi lè jẹ́.
Tí mo bá wá já láàánú ẹ̀, èmi náà fẹ́ kó o ṣe mí ní àánú kan ṣoṣo.
Ẹ sọ fún mi, màá ṣe fún yín. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, màá ṣe fún yín.
Ọjọ́kíjọ́ tó bá rí Fẹ́mi àti Ìtùnú papọ̀, mo fẹ́ kó o pè mí.
Èmi náà bá ti pè yín láti jọ ìyàmọ́ ọjọ́ tẹ́lẹ̀ ràwé mẹ́ta bọ̀ fún mi mẹ́nu mọ́ whatever whatever yẹn. Òun ojú báyà àti ojú mi kan lọ́jọ́ ìjọ́ yẹn mo ti ní èmi ò ní sọ̀rọ̀ mọ́ pé èmi náà fẹ́ mẹ́nu mọ́ fún yín. Bẹ́ẹ̀ ni.
Èmi náà sọ bẹ́ẹ̀, ó yẹ kó o ti wá gist mi láti jọ.
Màá ti wá sọ ọ, màá ti sọ. Rí lánàá lánàá mo ṣe rí wọn. Mo rí wọn.
Ó rí wọn?
Ah, mo rí wọn. Wọ́n fọwọ́ kọ́ra wọn pàápàá. Bẹ́ẹ̀ ni. Ìjẹta gan mo rí wọn. Ó dá Fẹ́mi báyìí ni mo rí iwájú ilé tùnú. Iwájú ilé àti Tùnú. Ọlọ́jà wọn lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ iye ìgbà títí wọn ó tiẹ̀ ti pọ̀ dáadáa mọ́.
Ó wá dà bẹ́ẹ̀. Ṣóyí láti èmi lọ, mo ti gbéṣẹ́ yẹn fún ẹ. Ẹnu ẹ̀ tó bá ti rí wọn, pè mí ṣùgbọ́n.
Ọ, má ti pè yín jù. Ẹran mi ṣe mi jẹ dáadáa. Màá jẹ́ ju bí tẹ́ ẹ̀ràn mi lọ. Máa pè yín o.
Mo jẹ́rìí.
Máa pè yín.
Mo jẹ́rìí ẹ̀. Ṣé wàá mu drink?
Bẹ́ẹ̀ ni mà.
Ojú kálé-kálé.
Ẹ ṣé.
Kójú tiẹ̀ kó rọra kálé lórí iṣẹ́ tí mo gbé fún ẹ yìí o. Kó kálé dáadáa.
Màá ṣe jù. Hello, ẹ̀hẹ́n, àǹtí Àánú, níbo lẹ wà? Ẹ má bọ̀ ló tẹ̀ wá báyìí báyìí. Ha, bọ́dá Fẹ́mi àti Tìǹbù ṣe wọlé tó tẹ̀ wá ní o. Àṣé mo wá fẹ́ parọ́ fún yín ni? Kódà gan room 004 ni wọ́n wà. Ẹ̀hẹ́n, ẹ má pẹ́ o, màmá retí yín. Ẹ̀hẹ́n. Ṣé ti ẹ pé bọ́dá Túndé náà? Ẹ lè bọ́dá Túndé, níbo lẹ wà? Ẹ tán padà kẹ́ máa bọ̀ ló tẹ̀ wá báyìí o. Àwọn méjì ṣe wọlé tó tẹ̀ wá báyìí ni. Room 004, màmá retí yín, ẹ má pẹ́ o, ẹ má pẹ́. Ẹ̀hẹ́n. Iná mọ́ yín lé ní. Ọjọ́ gbogbo ń tó lẹ̀, ọjọ́ kan báyìí nítorí nǹkan.
Olúwafẹ́mi, Olúwafẹ́mi, ìwọ ló ṣe àdúrà nǹkan tó tó báyìí, ìwọ ọjọ́ rẹ̀ kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí, bá mi gbé o, mo gbọ́dọ̀ ṣubú o.
Èé, ó wà dé wá sún mi báyìí o. Ẹ bó ṣe ni Túndé fún mi ní attitude. Tí n bá pè kò ní gbé fóònù, tó bá tẹ̀ máa gbé gan, maybe out of 10 times ó máa gbé lẹ́ẹ̀kan. The way tó tẹ̀ ṣe máa react sí mi, ẹ máa rò pé kò mọ̀ mi rí. Ẹ dẹ̀ ń sọ fún mi gbà yẹn mi ò gbọ́ ni. Ṣé kò ti wá dàdú mi lọ́wọ́ báyìí? Ṣé mi ò ti ṣera mi?
Túndé ń fún ẹ latitude. Bọ̀bọ̀ yẹn nice. As in, bọ́ Túndé yẹn ó sì nice. À ń sọ fún ìgbà yẹn tí mo sọ pé kò sí nǹkan tó anybody lè bá ẹ sọ o, tí ẹnìkan ló máa ń yí ẹ o.
Bọ̀bọ̀ Fẹ́mi ni o, Fẹ́mi náà dànsì ṣe bó ti fẹ́ ẹ lọ. As in, máa gbọ́ tèèyàn mọ́ tí ẹ. Tó máa sọ pé ìgbẹ̀yìn ló máa tó ń yọ ọmọ ní ice water, kò mí ìpè tó bá ń ta ice water o. Ìgbẹ̀yìn òun náà òun ló wá dé báyìí. Bọ́lá àbí kí ló ní mo sọ?
Àsìkò ẹkún ẹ̀ ò tí ì tó o. Orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwọ̀ bá àwí fọmọ ẹni ẹgbọ́. Ó ń san gbà yẹn. Ẹ wọn ò lè fẹ́ Túndé o. Ẹ kìíní kan Fẹ́mi ni o, first love. To hell with your first love. Òun dancing. Fúnkẹ́ tó ń kí ẹ lẹ́yìn gbà yẹn pé ẹ pẹ́pẹ́ sẹ́ o gbọ́dọ̀ fẹ́ gbọ́dọ̀ ṣe kinní kan. Ṣó sọ tiẹ̀ fún ẹ? Amẹ́ríkà ló wà pẹ̀lú ọkọ ẹ̀, ó jókòó síbẹ̀. Ìwọ ń sìn, òun ló máa pè kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi tí máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó di ìsèbù kan ló bí mi.
Okay, mo mọ̀ pé mo ti mess up ẹ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi. Wá ṣe Ọlọ́run náà ló máa ń dárí jì wá. Gbogbo SMS tó tiẹ̀ ń kà kó tiẹ̀ pọ̀ jù. Mo gbọ́dọ̀ máa ṣe fún mi sí Bọ́lá àti Yétúndé. Ẹ má bá mi lọ bẹ̀. Ẹ mọ̀ kí Bọ́lá tiẹ̀ closer sí jọ. Ẹ bá mi lọ bẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Níjọ́ kan wà tó wọ́wọ́ ọ̀bọ yẹn ṣojú mi. Ó wọ báyìí tó yẹ pé ah, àna ọ̀bọ yẹn àṣì ẹ, ó wá ní kémi padà lọ bẹ̀. Mò ń bẹ̀, mò ń sọ fún gbà yẹn, Fúnkẹ́ ní ó tí o, kinní kan o, kò lè fẹ́ o, ẹ fẹ́ mi yẹn ní o, kinní kan. Fúnkẹ́ náà dànsìn, Fúnkẹ́ ló máa lọ pè l'Amẹ́ríkà.
Abẹ́sà.
Ẹ̀ á jọ wá padà, ẹ wá jọ wá lọ bẹ̀, èmi kọ́ máa lọ bẹ̀ bẹ̀.
Èmi láyéláyé ọ̀hún kémi ò rìnrìn ìdọ̀tí, mi ò fẹ́ rú ṣíìsì bẹ́yẹn. As in, bọ̀bọ̀ yẹn gan ṣì nice. Ó yẹ kó rí ẹ báyìí kó yọ àdá kó fi lé ẹ ni.
Ẹ dúró dúró now.
Kí ni?
But why are we friends now? Okay, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, mo mọ̀ pé mo ti mess up. Fine. Right. Solution la máa wá sí. Okay, mo fẹ́ kẹ́ bá mi, at least you are closer to him. Ẹ bá mi bẹ̀ ẹ́.
Èmi tí wọ́n sọ̀dọ̀ Túndé kó dáa fún mi.
Èmi ò lè lọ, má bínú.
Mo lọ tán báyìí ni ọlọ́pàá dé tó ń kó wa lọ. Èmi á tẹ̀lé sọ́dọ̀ Túndé, ó rántí ni. Bí mo sọ fún ẹ tó gbọ́, ó dòdòdòdò.
Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ arére ọjà jẹ́. Ìran àgbẹ̀ onígbìṣù kó má jèrè ìkòkòrò.
Ọ̀gá o, ọ̀gá ó ga gan ni. I don't know what to say. Yẹ tá ni ẹ kó wọlé.
Mo ní kí ló wá lé mi? Yẹ́ Ìtùnú! Abba! Bájọ́kọ̀.
Àǹtí mi ní sùúrù.
Dẹ́dẹ̀ o, dẹ́dẹ̀ o.
Àǹtí Àánú, àǹtí Àánú, ẹ jọ̀ọ́ má bínú sí mi. Ọ̀rọ̀ orí fẹ́ ṣe ro yẹn.
Sọ fún mi, báwo wà lọ́rọ̀ ṣe rí?
Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Ọjà láyé o. Olúwa jẹ́ arére ọjà jẹ́. Jẹ́ rere ọjà jẹ́. Ní gbìṣù kó má jèrè ìkòkòrò. Mo gbọ́ tán mo mọ̀ tán kò sí láyé. Ta lẹni tó gbọ́n ju kádàrá lọ? Àyànmọ́ ẹ̀dá ògbóògùn rárá. Mẹ́bórí lẹ́lẹ́jọ́.
Báàmì, iṣẹ́ tí ń lọ nìyẹn.
Ó ti yá nìyẹn, àbí kí ló tún kù?
Ǹjẹ́ lè fi hàn kankan tó máa lọ ni a fẹ́ máa lọ bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ lè fi hàn kankan.
Mo jẹ́rìí ẹ̀. Ẹ̀yìn wo ohun tí ó wà lọ́wọ́ mi ní báyìí. Ó dà wọ́n gba lé bá mi mánéjì ẹ̀, ṣùgbọ́n kí náà mú eléyìí sápò.
Ẹ ṣé bá mi. Ẹ ṣé gan.
Ẹ̀yìn ṣá máa bá mi gbàdúrà, máa gbàdúrà fún mi kí n má kú báyìí.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ẹ kú báyìí.
Àmín.
Ikú ò sí lójú yín.
Àmín o.
Àmọ́ bàbá Ìtùnú, èmi ti béèrè owó lọ́wọ́ yín nínú ilé, ẹ sọ fún mi pé kò sówó kankan ni. Ìtùnú béèrè owó lọ́wọ́ yín sì ẹ fi lé lọ́wọ́.
Ìyá Tùnú, òun bọ́mọ ẹ̀jọ̀ wú nìyẹn o. Ṣé o mọ̀ pé bó ṣe wà yìí, máyà mi jẹ̀mí ni. Tí ò bá jẹ́ pé torí ibi tí mò ń lọ yìí, ó yẹ ká jọ máa lọ ni. Mo mọ̀ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè ni, kò ní wájú, kò ní lẹ́yìn.
Kò ní wájú, kò ní lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Lẹ ṣe fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ẹ ṣáà rore.
Báyé ẹ̀jẹ̀ bíi ti bò. Wo wọ́n ni kò sá ti kìlà kí ṣùgbọ́n àwa náà a máa jọ máa tọ́jú ẹ̀ náà ni, kò sí wàhálà. Ó dàbọ̀.
Ó dàbọ̀ bàbá mi.
Ọtún etí ìwọ àti bàbá ẹ kò burú, ẹnu ẹ lẹ́wà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ díẹ̀, ẹ ṣé níwọ̀n. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ tiẹ̀ mú mi, ẹ wò, ẹ gbà, ẹ mú mi díẹ̀, ẹ gbórí sókè kẹ mú mi díẹ̀, ẹ mú mi díẹ̀ sí i, ẹ tó mú mi. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run kúkú fún yín lálàáfíà.
Mami, àyà mi ń já.
Tùnú, má jàyà, má bẹ̀rù. Àdúrà ṣáà ni kẹ́ máa bá mi gbà. Ọlọ́run á fún mi lálàáfíà. Máa gbádùn. Máa gbádùn. Máa gbádùn.
Ìyá wa, àdúrà ni jẹ́ àmọ́ gbà kọ́lọ́run lè fún wọn lálàáfíà.
N kò ń gbàdúrà náà, Ọlọ́run bá fún lálàáfíà.
Lágbára Ọlọ́run, ẹsẹ̀ yín méjèèjì lẹ máa fi tẹ̀lẹ̀.
Àmín, ẹ ṣé, àmín o, àmín o.
Arábì já ní orí tìrẹ.
Ìtùnú, báwo wà lára daddy nsìn?
Ó yìí wá ń bẹ̀ ọ́, ó tójú sú mi, ó sú mi.
Ìtùnú, má bẹ̀rù, ṣé yẹ. Daddy ò lè kú. Àdúrà náà la máa gbà pé kọ́lọ́run ọba kó fún daddy lálàáfíà. Ṣé o ti gbọ́?
Nítorí kàkà kí ewé àgbọn àìsàn bàbá mi ń dẹ̀, níṣẹ́ ni ó fi ojúmọ́ lè sí ní ó wá ní má bẹ̀rù.
Ìtùnú, má tún sọ̀rọ̀ padà sẹ́yìn. Ṣé orí àsìkò tó máa dé náà ló ti dé, ṣùgbọ́n àwa la máa fi àdúrà rìn mọ́lẹ̀. Ṣé yẹ? Kò sí nǹkan tá àdúrà ò lè ṣe, àdúrà ò ṣe nǹkan kan tì rí. Ṣé o ti gbọ́?
Àdúrà yín lọ ṣá. Ó ṣe gan-an ni. Gbogbo ìgbà tí mo bá ti rí ọba ẹ̀ ló máa ń pẹ̀tù sí gbogbo tó bá jèrè ọkàn mi. Ó ṣe gan-an. Ọjọ́ ti lọ o. Lẹ́yìn tí a máa lọ torí wọ́n mi máa ti máa dúró dè mí.
Àárẹ̀ alọ́là lọ́dà ló ṣe.
Olúwa jẹ́ rere ọjà jẹ́, ìrùn àgbẹ̀ ní gbíṣú kó má jèrè ìkókó.
Bàbá tó ẹ pẹ̀lẹ́, díẹ̀ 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 díẹ̀, á ní kẹ́ ẹ máa gbó, ẹ takú ẹlẹ́ẹ̀ní máa gbó, ẹ ṣáà máa lògùn náà ní tára máa fi ya. Bàbá Tùnú láì kí n ṣọmọdé, ó dà ṣe ń gbàgbọ́ yẹn wá. Ẹ pẹ̀lẹ́ bàbá Tùnú, ẹ pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ ṣe ni mo bàbá Tùnú, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Màámi, kí ló ṣe dáàdì?
Ẹ
Àyà mi ń já o.
fọkàn ẹ balẹ̀, kò ní sí nǹkan kan, má jẹ́ ká yẹ ẹ já ẹ kí bàbá ẹ máa gbó la wí. Ṣé kí n gbàgbọ́ yẹn wá kẹ́ mú?
Ìtùnú Olúwa,
Bàbá ẹ ń pè ẹ, kí lẹ fẹ́?
lọ sí ẹ̀yìnkùlé. Àmù tó wà ńbẹ̀, bá ń bu omi díẹ̀ wá ńbẹ̀.
Omi àmù, ó yá tètè lọ bómi àmù wá. Omi àmù lẹ fẹ́ mu. Wọ́n á bù wá, bù wá. Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́, wọ́n ti lọ bù wá. Ìtùnú gbọ́ mi wá o. Ìtùnú omi dá. Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́, bàbá Tùnú. Bàbá Tùnú. Bàbá Tùnú. Ìtùnú bàbá! Ìtùnú bàbá bàbá! Bàbá Tùnú!
Kí ló ṣe dáàdì? Kí ló ṣe dáàdì?
Bàbá Tùnú!
Dáàdì! Dáàdì!
Ẹ pẹ̀lẹ́, ká ẹ túraká túraká. Ẹ nípa ilé tí mo sọ fún yín níjọ́sí yẹn, ẹ rí ọ̀rọ̀ ilé ayé yìí, ká tá bá ṣiṣẹ́ kọ́lọ́n jẹ́ ká jèrè iṣẹ́ ọwọ́ wa. Ẹ mo ti bá nípa ọ̀rọ̀ gratitude ọkọ yín yẹn, mo ti bá débi 98%. Ẹ tó já sí wípé nígbà tí mo túwèé, mo rí pé Ìtùnú Olúwa ọmọ yín òun ni ó wà nínú ìwé yẹn, tó já sí wípé òun ló fi ṣe next of kin ẹ̀. Òun ló lè tọwọ́ bọ̀wé yẹn tàbí ẹ lè fi rówó yẹn gbà ní. Tó bá dijọ́ Monday, Ìtùnú, ẹ wàá wá bá mi lọ́fíìsì, sọ̀rọ̀ mi yẹ, wàá lè gba owó yẹn kí at least kẹ́tẹ́ fi ṣe okòwò kékeré kan títí mo fi wá nìyẹn.
Sir? Okay, sir.
Bẹ́ẹ̀
Ẹ bá ti pè é, èyí tẹ́ tún fi wá dààmú wá bíbá yẹn, ẹ ti pè é lórí aago wípé kó máa bọ̀ wá bá yín.
mo tún ní kí n tún fi yẹn ṣe pé kí n tún rí yín ni, kí n wà láfíà yín.
Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé,
At least kó tiẹ̀ kẹ́tẹ́ lè gbá kẹ́lẹ́ fi bẹ̀rẹ̀ business kékeré kan.
ẹ ṣé.
Àwa ẹ ṣé, ẹ kú àdúrótì. Èèyàn níyìn o. Ah, ẹ ṣe ojú, ẹ dẹ̀ tún ṣe ẹ̀yìn. Ibi tọ́rẹ̀ yín gan pàápàá bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, á mọ̀ pé ẹ ṣe ẹ̀yìn wọn.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ṣe ojú ò wà ní tì í. Èèyàn bí irú yín ṣọ̀wọ́n. Ah, kéèyàn tó ríru yín báyìí, arìn. Ẹ ṣègùn, ẹ kú àdúrótì wa o. Ẹ ní fi irú ẹ̀ gbà lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, tó ti gbọ́ tọ́ mi.
Ìdí tí mo fi ní kí n yọjú sí i nìyẹn. Mo fẹ́ tè máa lọ. Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ìtùnú, inú mi ò bá dẹ̀ dùn tó bá lè kówó yìí fún mi kí n fi kún ọwọ́ mi kí n má bàa pàdánù àti délùú òyìnbó yìí. Jẹ́.
Ha! Owó gratuity daddy mà lélẹ́yìí. Owó tí mọ́mì mi ń retí láti fi bẹ̀rẹ̀ òkò, ó wá ní kí n kó fún ẹ. Ẹ tí n bá kó fún ẹ tán, kí ni ká wá jẹ kàbí kí ni ká wá mu? Ibo ni kí a ti bẹ̀rẹ̀? Èmi ò lè kó fún ẹ o, mi ò lè kó fún ẹ.
Ìtùnú, mi ò ní pẹ́ ta padà fún ẹ. Mi ì fẹ́ pàdánù àti délùú òyìnbó ni. Jọ oró ti fẹ́ tó wà láàrin wa.
Ha! Ẹ kí ni kí wọ́n sọ fún mọ́mì mi tó ń retí owó ńlé báyìí?
Ẹ ìyẹn ò lè. Tàbá délé, a máa sọ fún mọ́mí pé ẹ̀hẹ́n, a máa nígbà tá à ń bọ̀ pé àwọn adigunjalè pàdé wa lọ́nà, wọ́n dẹ̀ gba gbogbo owó. Sórí gbogbo nǹkan tẹ́ máa jẹ, tẹ́ máa mú, tẹ́ máa fi dáwó náà padà, Ọlọ́run á pèsè fún yín. Jọ sórí, mo fi gbogbo ayé mi búra fún ẹ pé tí n bá ti dé lóyìnbó, máa sa gbogbo ipá mi láti rí i dájú pé ọ̀nà tí wọ́n máa fi jẹ́yàn, tí mọ́mí náà máa fi jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ ni máa sà. Sórí gbogbo ìfẹ́ tó wà láàrin mi àti ẹ̀, máa rí i dájú pé kò sí nǹkan kan, kò tiẹ̀ sí nǹkan kan ní ayé tó lè yà.
Olùfẹ́ mi. Mo mọ̀ pé tó bá ti dáa fún ẹ, ó ti dáa fún mi náà nìyẹn. Ṣáà mú lè rí rẹ̀ ṣẹ̀jọ̀, mú ríṣẹ́.
Mi ṣèlérí fún ẹ, Ìtùnú, mi ṣèlérí fún ẹ.
Ibo ló máa fi sí báyìí sí?
Ẹ tí máa ti ná sí, màá sáré yà lé, màá tọ́jú ẹ. Ṣe ìtùnú.
Èrè ọjà láyé, ọjà láyé o, rere ọjà jẹ́. Ìgbìṣu kó má jèrè ìkòkòrò. Mo gbọ́ tán, mo mọ̀ tán, kò sí láyé. Ta lẹni tó gbọ́n ju kádàrá lọ?
Mami, mami, mami o.
Kí ló dé? Kí ló ṣe yín? Kí ni?
Owó ni owó tí a lọ gbà.
Kí ló ṣe owó?
Bí a ṣe ń bọ̀ báyìí, lówó ọkùnrin yìí náà ló máa gba gbogbo owó lọ́wọ́ wa.
Wọ́n ṣe kí ni? Ọlọ́run ò jẹ́ pápá wa, wọ́n bọ̀dá ni Ọlọ́run yọ wá lẹ́yìn. Owó tá ló gbà? Àwọn Ọlọ́run yọ wá. Mọ́mí, ẹ̀rọ mà.
Mami.
Ẹ̀rọ rà mà.
Mami, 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 mami.
Mọ́mí. Mọ́mí. Mọ́mí, ẹ̀rọ.
Mami.
Mọ́mí, mọ́mí, ẹ̀rọ rà mà, ẹ̀rọ rà mà. Mọ́mí, ẹ̀rọ rà mà.
Mami, mami, pẹ̀lẹ́. Ah, ẹ jẹ́ kí máa ń bomi wá.
Mọ́mí, mọ́mí,
Mami.
Ẹ̀rọ rà mà, mọ́mí, ẹ̀rọ rà mà.
Mami.
Mọ́mí.
Mami.
Mọ́mí. Mọ́mí.
Ọjọ́ tí mo rí Fẹ́mi mọ́ nìyẹn. Àfìgbà tí ó dé láti ìlú òyìnbó tí àǹtí Àánú dẹ̀ sọ fún mi pé ọkọ àfẹ́sọ́nà àwọn nìyẹn. Lọ́jọ́ yẹn ni mo ti pinnu pé nǹkan tó bá máa gbà ni màá fún tí mo láti gba ìfẹ́ mi padà.
Nítorí náà lèmi ṣe ń hug rẹ ní hòtẹ́ẹ̀lì.
Àǹtí Àánú, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Dúró ní tènìyàn, ṣíṣe ní tọ́lọ́run. Ọjọ́ tí ẹ rí èmi àti Fẹ́mi ní hòtẹ́ẹ̀lì yẹn.
Ìtùnú Olúwa, lálàkọ́kọ́, I want to say I'm sorry for everything tó ti ṣẹlẹ̀ láàrin wa. Mo dẹ̀ fẹ́ kó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa gẹ́gẹ́ bí ìgbà èwe. A lot of promises èèyàn máa ń make nígbà èwe tí èèyàn ò ní lè fulfill. And mo dẹ̀ fẹ́ kó rí ikú mọ́mì bí nǹkan tó jẹ́ pé a ti kọ sílẹ̀. Wọ́n ní ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run ọba má mọ̀ sí. I want you to take that as a destiny that has been written. And mo fẹ́ kó fi èmi àti Àánú fi wá sílẹ̀, kó jẹ́ ká máa fẹ́ra wa. Àánú has done a lot for me. Put yourself in Àánú shoe, kí wọ́n á ṣe orúkọ báyẹn fún ẹ. Ṣé inú ẹ̀ máa dùn? And if you really love me as you claim, let me go. Please.
Olúwafẹ́mi Afọlábí, mo ti ṣetán láti fi ìwọ àti àǹtí Àánú sílẹ̀ kẹ́ máa fẹ́ra yín. Àti pé àǹtí Àánú náà kì í ṣèyàn bẹ́ẹ̀. She has been very nice to me. And wọn ò jẹ́ kí n màlá pé mo wá fẹ́ wọn ni. Wọ́n ti ṣe a lot fún mi. Although ó dùn mí o, ó dùn mí gan. But kí n kàn gbà pé bọ́lá ṣe kọ́ tèmi nìyẹn. So mo fi yín lẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run á dẹ̀ ṣọ̀nà tèmi náà dáadáa. You are free.
Ọjọ́ tẹ̀ méjèèjì wá sùn hòtẹ́ẹ̀lì kan.
Look, Anu, màámi, níwájú Ọlọ́run ọba téèyàn kì í pè jẹ́rìí rọ, ọ̀rọ̀ lásán ni mo lọ bá Ìtùnú sọ ní hòtẹ́ẹ̀lì ọjọ́ táwọn yìí, and mi ò dẹ̀ sùn ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú ẹ̀, ọ̀dọ̀ Jídé ni mo lọ sùn lálẹ́ ọjọ́ yẹn, and that is the truth.
Àǹtí Àánú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ sí mi. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Àánú Olúwa, jọ̀wọ́, mo fẹ́ kó bá mi dáríjì. Torí pé kí ni à ń ṣe Ọlọ́run bá ó dẹ̀ ń dáríjì wa. Jọ̀wọ́ bá mi fà á mọ́ra.
Ẹ ṣé gan ma. Àǹtí Àánú, ẹ ṣé gan. Mọ́mí, ẹ ṣé gan. Ẹ pẹ́ fún wa. Fẹ́ máa lọ.
Ìtùnú,
Ma.
mo ti dáríjì.
Ẹ ṣé gan. Àǹtí Àánú, mọ́mí, ẹ ṣé gan. Ẹ pẹ́ fún wa, ẹ̀ ní dàgbà. Ẹ ṣé. Ìfẹ́ máa lọ.
Ìtùnú.
Yes.
Èrè ọjà. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ arére ọjà jẹ́. Ìran àgbẹ̀ onígbìṣù kó má jèrè ìkòkòrò.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, inú mi dùn, ayọ̀ mi kún. Torí pé gbogbo ẹ̀ ó bá já sọpẹ́, ó já sáyọ̀ fún wa. Torí ta ló mọ̀ yìí pé àánú Olúwa gan lè wá jèrè gbogbo ohun tó wà lẹ́yìn lẹ́yìn gbogbo wàhálà àti làkàkà ẹ̀. Àti pé ìwọ Ìtùnú Olúwa náà, ó pàdánù kankan. Lẹ́ẹ̀kan sí inú mi dùn, ayọ̀ mi kún. Mo wá ń bẹ̀ yín, mò ń rọ̀ yín. Mo fẹ́ bẹ ṣe ń ṣe kẹ́ máa ṣe bẹ́ẹ̀ lọ. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní yà yín o.
Àmín.
Ṣé wá rí ìwà àánú Olúwa pọ̀? Ó ti diwọ́ disẹ̀ sínú fọmọ mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wàá bó ṣe rure, wàá sọ rẹ̀. Màá bẹ́ẹ̀ fẹ̀ yín ni, màá bẹ́ẹ̀ fi gbọ́mọ ẹ̀ lágbára Ọlọ́run. Ṣé mọ̀ nítorí ẹ̀ làwọn Yorùbá ṣe máa ń sọ wípé èrè òun lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Mo wá ń gbà ládùúrà yìí pé gbogbo wa pátá la máa jèrè torí pé kí ni ọjà òun láyé.
Ìtùnú, lóòótọ́ nǹkan tó ṣe ó dùn mí gan. Ká sọ pé o ti pè mí tẹ́lẹ̀, o ti ṣàlàyé fún mi ni. Bá ti understand ẹ. Mo á fi àsìkò yìí ṣe ìlérí fún ẹ àti ọkọ ẹ Babátúndé pé màá ṣe bí ìyá, màá dẹ̀ ṣe bí bàbá fún ẹ méjèèjì.
Wo ibi tó bá prefer lọ tó sí store yẹn.
Ọ̀dọ́mọdé màmá méjì, ẹ wò gbogbo nǹkan tí máa ń bẹ́lẹ̀ dábìrì lọ́jọ́ kan ayé mi ni pé tó bá mi lè di ọjọ́ tí ẹ̀ sọ̀kalẹ̀ gbà báyìí, ó kù ọjọ́ 3 tá a máa ṣe kó mọ́ níbi tí ní jẹun, máa wá lọ Andrew Pasot.
Ah, Andrew silver salt kan, wàá lo St. Peter gold salt.
Ah, ṣọ́ọ̀ṣì wa nìyẹn, ṣọ́ọ̀ṣì wa níta.
Jókòó lẹ́sí ilé yìí fọ́ ní gan, gate man yín pà lẹ́rìn, house help yín gan.
Máa wo ní tiẹ̀.
Yeah, ọ̀rẹ́ mi pẹ̀lẹ́ tiẹ̀.
Ṣé jàre?
Ìyá, ó ga o, ṣé ò gbúrò Fúnkẹ́?
Ah, ta ló ń pè mí? Please join international number. Hello? Ah, Auntie Anu. Yay! Congratulations! Like, seriously? Oh, I'm so happy for you, ìyá. Inú mi dùn fún yín gan.
Oh, ẹ ṣe wà lọ́sípítù. Oh, ẹ try láti rest, ṣẹ gbọ́. Well, èmi náà pè yín rọ̀lẹ́, ṣẹ gbọ́. Oh, I'm so happy for you. All right, sis. Yeah, take care. Guess what? Sister-in-law mi, àǹtí àná.
Ìbejì. Ìbejì.
Ìyẹn tẹ̀ kọ́.
Ọkọ
A boy and a girl.
Case closed.
Èrè ọjà. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ìrìn àgbẹ̀ ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Oko tó láyé, ayé ń jó ròyìn ròyìn. Kò sẹ́ni tó mọ̀ ta fèdùà. Ọba mi mọ́ bá mi ta tèmi kó dé síre. Kí má ṣe jìyà láyé, kí má jìyà láyé. Kí má ṣe jìyà ẹ ni mo ṣe yá má jìyà láfà o. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Ọjà láyé o. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Jẹ́ rere ọjà jẹ́. Ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Mo gbọ́ tán mo mọ̀ tán kò sí láyé. Ta lẹni tó gbọ́n ju kádàrá lọ? Àyànmọ́ ẹ̀dá ògbóògùn rárá, mẹ́bórí lẹ́lẹ́jọ́. Àyànmọ́ ẹ̀dá ògbóògùn rárá, mẹ́bórí lẹ́lẹ́jọ́. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ìrìn àjò ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Ìṣàn omi ayé ń gbé ní kiri. Kólúwa gbé wa dé búté ire. Ẹ̀dá ò mọ̀ bí orí ń gbẹ̀sẹ̀ rẹ̀. Ọba òkè ló mọ gbẹ̀yìn ọ̀rọ̀. Olúwa jẹ́ àníyọrí sí ire. Ya Rabbi jẹ́ àníyọrí sí ire. Èrè ọjà, èrè ọjà torí ọjà láyé táwa yìí. Olúwa jẹ́ rere ọjà jẹ́. Ní gbíṣú kó má jèrè ìkòkòrò. Jẹ́ rere jẹ́. Èrè la obìnrin ń jẹ́ bọ̀ lábọ̀ ọjà. Jẹ́ rere jẹ́ o. Jẹ́ rere jẹ́ Elédùwà ọba tó dá ayé àti ọ̀run. Èrè gbogbo ń bẹ lọ́wọ́ adániwáyé o. Jẹ́ rere ire jẹ́, jẹ́ rere ire jẹ́. Èrè ọjà, èrè ọjà torí
Èrè ọjà torí ọjà láyé.
Olúwa jẹ́ rere
Olúwa jẹ́ rere ọjà jẹ́.
Ní gbíṣú
kó má jèrè ìkòkòrò.